Ẹ̀yin ọba wa, tí ẹ bá ti sọ̀rọ̀, Ọlọ́run má jẹ́ kán kó wa lóko ẹrú. Bẹ́ẹ̀ ni, ṣe rí ìjà tó ń ṣẹlẹ̀ láàárín àwọn ọba yìí? Ah, àwa tá à ń jàjàgbara, a ní láti wà very careful gan-an. Wàláì, a ní láti wà very careful torí distraction ló fẹ́ fi ṣe fún wa. Wàláì, distraction ló fẹ́ fìjà yìí ṣe fún wa o. Bẹ́ẹ̀ mi ṣe rò ó ní o, ó lè rí bẹ́ẹ̀, ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀, but mind mi sọ fún mi pé distraction ló fẹ́ fìjà yìí ṣe fún àwọn tá à ń jàjàgbara. Ṣé mọ̀ pé jẹ́ ẹ̀sìn ló kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti bíi last year yẹn wọ tí ẹ pé èéfín yẹn ṣẹ̀ṣẹ̀ ń lọlẹ̀ báyìí nísìnyí. Ìjà ẹ̀sìn ní tẹ́lẹ̀ o, ẹlẹ́bọ ni wọ́n o, òrìṣà ló fẹ́ fi Yorùbá Nation ṣe o, wọ́n fẹ́ fi Yorùbá Nation pa Muslim run ni o, wọ́n fẹ́ ṣe kinní kan ni o. Ìjà ẹ̀sìn ló kọ́kọ́ gbé wá tẹ́lẹ̀. Báyìí nísìn, ìjà ẹ̀sìn ti ń lọ, wọ́n wá tún wá gbé ìjà ọba wá. Ìjà ọba ló wà nílẹ̀ báyìí nísìnyí yẹn ló tún fi ń distract wa báyìí. So àwa tá à ń ṣe self determination, tá fẹ́ gba òmìnira wa, a ní láti wà very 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 careful gan ni, honestly, torí pé gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ yìí kò kàn wá rárá, kò kàn wá. Ọlọ́run ṣẹ̀dẹ̀ mọ̀ yí pé mo kà nínú átíkù kan tí wọ́n sọ yí pé pẹ̀lú fídíò kan náà ni tí wọ́n sọ yí pé àwọn West, tí wọ́n bá fẹ́ ìlú tó bá ti ń rí mineral resources wọn, tó bá ti ń rí nǹkan jí nínú ìlú wọn yẹn báyìí, wọ́n máa ń da distraction síbẹ̀ ni, wọ́n máa da terrorist síbẹ̀ débi pé ọkàn wọn ò ní balẹ̀ nínú ìlú yẹn. Ìyẹn ló máa rán tí wọ́n fi ní ráyè wípé àwọn ń jí nǹkan wa. Ẹ mọ̀ pé lórí burúkú làwọn West. Gbogbo ẹni tá bí nínú obìnrin, gbogbo ẹni tó ń fagbá afẹ́fẹ́ sára, tó ń gbatẹ́gùn sára, tá a bí nínú obìnrin tàbí tá a fọ̀bẹ gbé jáde ni, bó tilẹ̀ ń kó rí, kò bá jọ ọkùnrin, kò bá jọ obìnrin, kò bá jọ ọmọdé, kò bá jọ àgbàlagbà, tí ó bá sọ pé kí ọkàn wa má balẹ̀ nílẹ̀ Yorùbá, ọkàn onítọ̀hún ò ní balẹ̀ títí ayérayé, nínú onítọ̀hún ò ní dùn lágbára Ọlọ́run. Kò bá jẹ́ àwọn West ní gbogbo, kó jẹ́ Amẹ́ríkà, kó jẹ́ everybody tàbí nínú obìnrin tí ò ṣe kó jábọ́ látọ̀run wá sílẹ̀ o, tó ń sọ pé kí ọkàn wa má balẹ̀ nílẹ̀ Yorùbá, inú onítọ̀hún ò ní dùn, ọkàn onítọ̀hún ò ní balẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, torí àwọn kàbá Fúlàní àtàwọn British pẹ̀lú even àwọn politician gan tó jọmọ Yorùbá wa gan pàápàá, bẹ́ẹ̀ ni, inú wa máa dùn báyìí ni pé àwọn achieve aim àwọn. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo ìjà tá à ń jà báyìí nísìn, inú wọn máa dùn ni. Wọ́n fẹ́ kí Yorùbá Nation kó fọ́ ni, wọ́n fẹ́ kí Yorùbá Nation kó fọ́ ni. Bẹ́ẹ̀ ni, ṣé bó lórí burúkú ara àwọn politician náà lọ rán ẹ̀hún 2 by 2 minus 1 Dúpẹ́ Onítìrí, àwọn ọlọ́run wá tẹ́lẹ̀ náà, àwọn ọlọ́run wà débi pé ẹ̀wọ̀n Ọlọ́run ṣe kò jẹ́ kí kò rí náà Yorùbá Nation pa. Lóòótọ́ ó lè dá sí méjì, but kò rí náà Yorùbá Nation pa. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀. Kò rí náà Yorùbá Nation pa ẹ́. So ẹ má jẹ́ ká wá fọwọ́ ara wa ṣera wa báyìí nísìnyí, torí inú wọn máa dùn báyìí ni. Gbogbo èmi làwọn British, cabal, Fúlàní, àwọn politician, gbogbo inú wọn máa dùn báyìí ni pé ẹ àwọn ti dàjà sí wọn láàárín ẹ, àwọn ti ìjọba ti kàn àwọn kàn wọn, àwọn ti jàyà, àwọn ti achieve aim àwọn ẹ. Wọ́n á ní pé àwọn ti rí wa distract. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ fún wọn. Ọlọ́ ẹ jẹ́ ká máa rọra máa bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ níná ń jó bá ṣe rọra ń ṣe lọ báyìí, ẹlẹ́dẹ̀ wá dọ̀yọ̀, ariwo ẹ̀ ló máa pọ̀. Ẹ jẹ́ ká rọra máa bá lọ báyìí. Ẹ má jẹ́ ká dá sí ìjà àwọn ọba supremacy, èmi jù wọ́ lọ, ìwọ kò sí ètò kan àpè láwọn ọba. Wọ́n á parí ẹ̀ láàárín ara wọn. Tó bá parí ẹ̀ láàárín ara wọn, kí bọ́lá wa fẹ́ fojú sí tá a bá wá ń gbèjà ọba kan ní ìsìn ẹ ó yẹ ká wà focus ní àwọn ọmọ Yorùbá Nation. Ó yẹ kí gbogbo ká wà focus ní, torí pé who ọba help gan pàápàá. Èmi ò dá síjà ọba, àwọn méjèèjì bákan náà ni wọ́n lọ́dọ̀ ti tèmi o. Wàláhì, kan ojú kan lọ, gbogbo Ọlọ́run ju gbogbo wa lọ. Kí ni ebóyè ni, ebóyè ni tó ń jà síjà? Ṣé ohun tó yẹ káwọn ọba máa jà sí nìyẹn? Tó wáyé pé bóyá wọ́n nífẹ̀ẹ́ wa, bí tó yẹ kẹ́yìn gan ti máa wo nìyẹn. Tó wáyé pé bóyá àwọn ọba ìgan, tó wáyé pé bóyá wọ́n nífẹ̀ẹ́ wa ni. Wọ́n ń pààyàn ní Kwara, ẹ bọ́ ṣe ń pààyàn ní Kwara nípakúpa, kò sí èyí tó bá wa dá sí nínú wọn. Wọ́n ń pààyàn káàkiri náà, kò sí iná, kò sí epo, títí ò da, ọ̀nà ò da, kò sí oúnjẹ, kò sí iṣẹ́, àwọn youths wa wà jobless, wọ́n ń jà. Ṣéjà ló yẹ? Kò yẹ káwa àwa self determination, àwa tá à ń jà fún òmìnira, àwa tá à ń jà fún jàgbára, kò tẹ yẹ ká tiẹ̀ dá sí rárá rárá pé ọba kan jọba kan lọ, ọba kan jọba kan lọ. Bákan náà làwọn méjèèjì lọ́dọ̀ ti tèmi. So àwa tá jẹ́ media, àwa tá jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ má jẹ́ ká dá sí rárá. Ó yẹ ká wà focus ni ẹ́. Tá a bá fẹ́ gba òmìnira, ó yẹ ká wà focus ni, torí gbogbo ọ̀nà pátápátá làwọn politician yìí máa ṣe láti má jẹ́ kó ṣeé ṣe. Bẹ́ẹ̀ ni, Gbogbo ọ̀nà pátápátá làwọn politician, àwọn bàbá ta ní, àwọn bàbá tó jẹ́ pé bámúbámú ni mo yó, wọn ò mọ̀ pé bí ń pa mẹ̀kúnnù, wọn ò mọ̀ pé bí ń pa wá, wọn ò rí wa, wọn ò rán wa. Gbogbo ọ̀nà pátápátá báyìí lọ ni wọ́n máa gbà láti má jẹ́ kí kó ṣeé ṣe, láti má jẹ́ kí Yorùbá Nation kó ká lè pín ẹ́. Àwọn British wọ́n lọ́wọ́ ń bẹ̀ o, àwọn bọ̀rọ̀kìnní wa lọ́wọ́ ń bẹ̀ o, àwọn olówó wa lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, àtàwọn politician, wọ́n mọ̀ pé tá a bá gbalẹ̀ wa, olórí burúkú ni wọ́n. Wọ́n gbọ̀n politician, dirty game, wọ́n gbọ̀n ọgbọ́n àrékèrèkè, gbogbo ọgbọ́n, gbogbo irọ́, olè, ojú kòkòrò, àbòsí, gbogbo wa burúkú ayé yìí, ọwọ́ politician. Ìwọ tó bá mọ̀ kó fẹ́ wà olè, má wulẹ̀ darapọ̀ mọ́ politics, especially Nigerian politician, Nigerian politics. Ah, dirty game ni, dirty game ni. Wọn ò da, èèyàn burúkú ni wọn. Ìwọ tó bá ti da tẹ́lẹ̀, tó bá ti join Nigerian politician politics báyìí, kó mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́ sí wọn lọ́wọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni, o lè náànú mọ́, agbó ọ̀dájú ló máa wà. Bẹ́ẹ̀ ni, àwọn British, àwọn olówó, àwọn bọ̀rọ̀kìnní àtàwọn politician wa, wọn ò ní fẹ́ ká gbalẹ̀ wa. Bẹ́ẹ̀ ni, wọn ò ní fẹ́. Wọ́n mọ̀ pé tá a bá gbalẹ̀ wa, wọ́n mọ̀ pé ti tán fáwọn nìyẹn, ilé ayé wọn ti bàjẹ́ nìyẹn, ó ti bàjẹ́ tí ò nátúnṣe nìyẹn. Bẹ́ẹ̀ ni, olórí burúkú ni wọ́n. Gbogbo ọgbọ́n, gbogbo ọ̀nà pátápátá làwọn fẹ́ máa fi distract wa. Distraction ni gbogbo èyí tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ ká wà focus, ẹ jẹ́ ká wà focus. So nídìí èyí, wọn ò ní fẹ́ ká pín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí pé mọ̀ pé ó ti tán fáwọn nìyẹn tá a bá ti gbalẹ̀ wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin gbogbo ẹ̀yin àwọn ọmọ Yorùbá, gbogbo àwọn tá a fẹ́ bọ́ kúrò nínú oko ẹrú, ìyà ò dáa, òmìnira dáa. Ìyà ó ń ṣe nǹkan tó dáa, ìyà ó ń ṣe omi ọbẹ̀, ìyà ó ń ṣe ṣàwámà, ìyà ó ń ṣe omi ọbẹ̀, ìyà ó ń ṣe ṣàwámà tó máa ń dùn lẹ́nu tá máa ń jẹ, ìyà ó ń ṣe omi ọbẹ̀ tá à ń gbọ́n mu, tá à ń jẹ rọ́ṣirọ́ṣi. Ìyà ò dáa. Ẹni tó bá tọ́ gbádùn wò wá láì kò ní gbàdúrà pé kó wọn èmi àti mi tí gbádùn èmi gan kọ́lọ́hún abẹ́ lọ́hùn ní mi, kọ́lọ́hún ṣàánú wa ni o. Ohun èmi náà ká gbómìnira, ká gbádùn ibi tá a wà inú oko ẹrú náà la ṣì wà. Modern slavery, àwa tá a wà ń lo òyìnbó gan, irọ́ náà ni, bòbó náà ni gbogbo ẹ̀, modern slavery náà la ṣe ń ṣe ẹ́ lọ́dọ̀. Ọlọ́run má jẹ́ àrílà burú ní ìsìnkọ́ sọ pé ó yá, Nigeria must go, Nigeria must go. Ah, ṣé àwa sọ pé bí wọ́n ti fún wa ní páálí wọn ní olórí burúkú náà? Ẹ bọ́ ṣe ń lé wọn ní Ghana ní ìsìn, ẹ bọ́ ṣe ń lé wọn South Africa, ẹ bọ́ ṣe ń lé wọn ní Kenya, gbogbo ibikíbi lọ́tì, Nigeria must go, Nigeria must go. Ẹ Ọlọ́run má jẹ́ àrílà burú ní ìsìn kí àwọn British sọ pé Nigeria must go, America, Nigeria must go. Òwe rí tiẹ̀ làwọn ìyàwó yẹn ti ń sọ gbogbo kápá gbogbo olùkákiri, Nigeria must go, Nigeria must go. Ilé ọ̀hún ni ò ṣe é dé sí mọ́ báyìí ní ìsìn, lẹ́yìn pé ká fọwọ́sowọ́pọ̀, ká má jẹ́ kí nǹkan kan kó distract wa, ká má distracted, ká focus, ká remain focus, ká fìjà ọba sílẹ̀, ká má bá wọn dá síjà ọba. Ìjà ọba ò kàn wá, wọ́n máa parí ẹ̀, wọ́n máa parí ẹ̀ láàrin ara wọn. Tó wọ́n máa parí ẹ̀ báyìí nísìn, Ọlọ́run má jẹ́ pé àwọn ti forí ọ̀nà ìta bá ibi tí koríko méjì bá ti jà, ibi tẹ́rin méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí mọ́. Ọmọ ọlọ́mọ ẹ̀kọ́ àforí títí wa, ọmọ Yorùbá Nation, ká máa fi fagbọn ohun tá a ti ń bá bọ̀ látọdún 4, ọdún 5 ẹ, kí wàhálà wa má jà sásán. Kọ́lọ́ má jẹ́ ká kú sọ́nà bí èéfín, kọ́lọ́ má jẹ́ ká kú sọ́nà bí èéfín. So ẹ má jẹ́ káwọn ọmọ Yorùbá Nation, ẹ má jẹ́ ká bá wọn jàjà pé ọba. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé mọ̀ pé wọ́n ti fẹ́ dọ́gbọ́n fi ìjà ọba méjèèjì, wọ́n ti fẹ́ dọ́gbọ́n fi kọ́ ṣe Sunday Igboho lọ́rùn. Ọlọ́run ṣàánú. Ṣé mọ̀ pé wọ́n ti fẹ́ dọ́gbọ́n fi ìjọba méjèèjì, wọ́n ti fẹ́ dọ́gbọ́n fi kọ́ sí Sunday Igboho lọ́rùn? Ẹ tó bá dogun, ó máa affect wa náà, ó máa affect àwọn ọmọ Yorùbá Nation nígbà tó ti olórí oko bámbà ẹ tó ti fẹ́ fi kọ́ sí Sunday, tó fẹ́ dọ́gbọ́n fi kọ́ ẹni ẹlẹ́ni lọ́rùn, ó máa affect wa náà. Ṣé mọ̀ pé olórí burúkú ni wọ́n? Bí about 2 months ago náà kọ́ ni ẹ̀wọ̀n, ṣé ọ̀gá àwọn ọlọ́pàá ni àbí ta ló tiẹ̀ sọ náà? Wọ́n ṣàṣọ pé òun gbẹnu Buhari sọ, òun gbẹnu bàbá Tinubu sọ wípé tó bá ti rí àwọn terrorist, tó ti rí àwọn bandits, wọn ti pè ní terrorist, tó ti rí àwọn bandits, tó ti rí àwọn self determination, wípé báwo ló ṣe sọ náà, pé kọ́ ṣáà máa mú wọn ṣáà ti gbàgbé bó ṣe sọ, wọ́n kà wá mọ́ terrorist. Ẹ mọ̀ pé torí pé ṣe bí torí Professor Banji Akíntóyè tó jáde tó ní bàbá Tinubu dá padà, mo ní fídíò yẹn lọ́wọ́, tó ní bàbá Tinubu dá padà wípé right wa ni, self determination is our right and kò dẹ̀ ṣe crime, wípé kó dá padà, pé ó ṣe lè sọ pé kó máa mú wa, àwa tá à ń ṣe self determination làgbọ́n kankan mọ́ láti ìgbà yẹn. Gbogbo ọ̀nà ni, because àwọn náà mọ̀, wọ́n mọ̀ pé right wa ni now, ẹ̀tọ́ wa ni, orílẹ̀-èdè wa ni, à ń ṣọmọ Nàìjíríà náà. Àrékèrèkè lọ́ fi amalgamate wa, lọ́ fi so wá pọ̀ náà. À ń ṣọmọ Nàìjíríà, wọ́n mọ̀ ọ́ bọ́tọ̀ lórí burúkú ni àwọn politician Nàìjíríà. Ẹ mọ̀ pé wọ́n máa fẹ́ máa kó gìrìgìrì, wọ́n máa fẹ́ máa kó aláyà jẹ, wọ́n máa fẹ́ máa kó aláyà jẹ ní ìsìn tọ́mọ̀ yìí pé ọpẹ́lọpẹ́ internet, tọ́mọ̀ yìí pójú wa ti là, wa náà ti mọ right wa báyìí ní ìsìn. Olórí burúkú ara wọn tó gbogbo àrékèrèkè, gbogbo ọ̀nà tó bá fẹ́ fi shut ẹnu wa up, tó fẹ́ fi pa wá lẹ́nu mọ́ lọ́ máa wá. So àwa là ní gbà kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ṣẹlẹ̀. A dẹ̀ ní a ní ṣe nǹkan tó jẹ́ pé Ó máa jẹ́ kí ó máa fún wọn ní opportunity láti lè sọ pé kán ban wa tàbí kán pè wá ní kán label wa lórúkọ tí a jẹ́, torí pé right wa ni lábẹ́ òfin, right wa ni ká jà fún òmìnira. Tá a bá ti ṣe ní peaceful, tó ti wà violent, tó jẹ́ pé peaceful là ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe, ẹ̀tọ́ wa ni. Ṣùgbọ́n torí ìjẹkújẹ wọn tó ń jẹ, torí pé jẹgúdújẹrá ni wọ́n, torí pé olè ni wọ́n, torí fẹ́jẹfẹ́jẹ wọn, torí àdánìkan jẹ tiwọn, torí bámúbámú ni mo yó wọn, wọn ò ní fẹ́, torí pé wọ́n mọ̀ pé tá a bá gba ilẹ̀ wa, ó ti tán fún, ó ti tán fún, ó ti tán fún gbogbo ẹbí wọn pátápátá. Kò sí nǹkan kan mọ́ fún wọn. Ohun tó ti jẹ lọ́jẹ, wọn ò jẹ, wọn tún rí mi jẹ mọ́. Ṣùgbọ́n olè ni wọ́n, olè ni wọ́n. Ẹ fẹ́ fi ìjà ọba, kí ló kan ṣe Sunday Igboho tẹ wá fẹ́ fi kọ́ lọ́rùn? Ẹ tó bá dogun tán ní ìsìn, ẹ wá máa label wá pé ẹ wọ́n self determination, ẹ bá ń jẹ ṣe kíní kan ṣe gbá. Òmìnira wa ṣe máa jẹ́ ló yẹ kó jẹ wá lógún o. Ọlọ́run bá ṣe máa gba òmìnira wa ló yẹ kó jẹ wá lógún, tó máa jẹ́ gbígbà ló yẹ ká máa kí àwa media pẹ̀lú àwọn ọmọ Yorùbá Nation ká máa sọ̀rọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni, òun ni ká máa sọ̀rọ̀ lé lórí, ká má bá wọn dá síjà ọba. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ má jẹ́ ká bá wọn dá síjà ọba, ká lè tètè bọ́ kúrò nínú oko ẹrú, torí pé oko ẹrú la wà, oko ẹrú là ń gbé o, oko ẹrú la wà, oko ẹrú là ń gbé o, oko ẹrú la wà. Ah, ṣe kọ́ mo ti gbàgbé ẹ̀ṣà. Anyway, oko ẹrú la wà. Má fẹ́ kọrin mi ìmọ̀ ọkọ ẹ nínú oko ẹrú la wà. Ẹ àwọn tí ó fẹ́ kí Nàìjíríà pín pọ̀, àwọn tí ó fẹ́ kí Nàìjíríà pín, wàláì, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ kí Nàìjíríà pín lọ. Mélòó làwọn tá à ń ṣe Yorùbá Nation? Mélòó ni wá? À ń gbàdúrà ká máa pọ̀ sí ni nà ẹ, ká máa pọ̀ sí ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ká fọwọ́sowọ́pọ̀, ká má bá wọn jìjà, ká má bá wọn já sí ìjà supremacy. Kí ló kàn á pẹ̀lú yẹn? Kí ló kàn á pẹ̀lú yẹn? Àwọn ọba ń gbádùn, ọba ń gbádùn, ọba ń kọ́lé, ọba ń fẹ́ yàwó tó wù wọ́n, ọba ń fẹ́ dúdú, ọba ń fẹ́ pupa, ọkọ dúdú, ọkọ pupa, ọkọ bọ̀rọ̀ kínní, bàbá àbèjì, ọba ń fẹ́ oríṣiríṣi tó wù wọ́n. Ẹ àwọn bá ń ṣe nǹkan tó wù wọ́n, wọ́n ń gbọ́ gbẹ́sẹ̀, wọ́n ń ṣe oríṣiríṣi ni. Àwa la wà nínú ìyà. Ọlọ́run máa pè tìyà ní tiwa, Ọlọ́run má jẹ́ ká jẹ́ ìyà yìí gbé. Ẹ ìyà ń ṣe nǹkan tó dáa. Àwa ni ká gbàgbé nípa pé ọba jà, ká fi wọ́n sílẹ̀. Lóòótọ́ kò wù wá wọ́n ṣe ń jà kò, torí pé táàrin wọn bá gún régé ni wọ́n máa lẹ́nu wọn máa kò tó máa fi wò wípé ṣé àwọn táwọn ìjọba lé lórí pé wọ́n ń jẹ̀yà ní sense wọn máa fi, ẹ má jẹ́ kí n sọ pé sense wọn tó rọ́ba ni wọ́n ni wọ́n máa fi ronú wípé ẹ mi ìbú wọn náà, wọ́n máa fi ronú wípé ẹ̀hún àwọn gan abẹ́ olóṣèlú sọ pé ọba gba lórí ohun gbogbo ni. Àwọn gan ọba lórí olóṣèlú bá lórí wọn, olóṣèlú ló ń fún wọn salary. Àwọn gan ò mọ̀ pópó ẹrú làwọn wà, ojú wọn ò là, wọn ò rí pópó ẹrú làwọn wà, wọ́n tún bára wọn jà. Sọ ẹ má yẹ káwa náà ká dákun, torí pé bó ṣe wà yẹn, wọn ò mọ̀, ẹ̀rù ń bà wọ́n gan fún ara wọn. Àwa àwọn tó jẹ́ akíkanjú nínú wa, àwa ló yẹ ká tì wọ́n láyà. Ṣé Sunday Igboho rẹ̀ máa ń sọ fún wọn pé ẹ̀yin bàbá mi, ẹ má worry, kò sí ohun tó lóṣèlú bẹ́ẹ̀ fẹ́ ṣe fún yín, ẹ̀yin ẹ kàn support mi ni. Tẹ́yin bá support wa, ẹ̀yin á mọ̀ yìí pé dáadáa ò lè jà. Ó ní àbúrò lẹ́yìn, torí pé ẹ̀rù ń bà gbọ́, most of them, not all of them, ẹ̀rù ń bà wọ́n pẹ̀lú àwọn politician. Àwọn politician ti kó wọn sábẹ́ ẹ, àwọn gan ò lè sọ̀rọ̀, wọn ò nẹnu ọ̀rọ̀ lọ títí, ẹ̀rù ń bà wọ́n ni. So ṣé Sunday Igboho dẹ̀ máa ń sọ fún wọn pé tẹ́ ẹ bá support wa, tẹ́ dúró tì wá, àwọn gan mọ̀ pé ẹni ọmọ wọn ní torí ṣe bí mi ìmọ̀wé yẹn pa, mo ṣàfẹ́ sọ̀rọ̀ nǹkan, mo ti gbàgbé ṣá, mo fẹ́ gbàgbé nǹkan. Mo nídìí oògùn sọ̀yẹ́ ẹjọ́ tó lọ lọ́wọ́ ẹni bá ní oògùn sọ̀yẹ́, post ẹ̀ sí mi. So àwọn gan ò mọ, àwọn gan ò mójú wọn ò là wípé ní oko ẹrú làwọn wà. Ọba bá lórí ìjọba, ìjọ ọba, ó yẹ kí wọn ẹnu gbogbo wọn kò ní wàláì síbi àwọn bàtà ní pọ̀ gan, síbi 20 inú wọn tó strong dáadáa, àti first class àti second class, tẹnu wọn bá kò tó dúró tán, tó fẹ́ pé a fẹ́ pín, tí àwọn bá bá dúró tán, ṣé ní gbogbo ìta ìṣe látọdún 4, ọdún 5, tí àwọn bá bá dúró tán, àwọn ọba tó jẹ́ tó ń lẹ́nu lọ́rọ̀ tó bá dúró tán yín pẹ́sẹ̀ a ní àṣemọ́ a fẹ́ pín, wàláì, bàbá Tinubu gan máa gbọ́n ni. Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà, Ẹdúnjọbí Táíwò, ẹ káàbọ̀ mà. Ọba Aláàfin of Ọ̀yọ́ ò fẹ́ kí ọ̀rọ̀ Odùduwà ní ojútùú. Mọ́mí wa, ẹ wò ẹ̀hún káṣẹ gbogbo káṣẹ má dà sí, ká má dá síjà ọba náà ni. Ẹ má dá síjà ọba, torí distraction ló máa jẹ́ fún wa. Bẹ́ẹ̀ ni, distraction ló máa jẹ́ fún wa. Ṣe ń sọ wípé oríkì tí olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ sọ, mi rí, mo ń bọ̀, mo ń bọ̀. Ọba Aláàfin of Ọ̀yọ́ ò fẹ́ kí ọ̀rọ̀ Odùduwà ní ojútùú ló ṣe ń sọ wípé oríkì tí olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ sọ, mi ì rí tán. Ó lè má rí bẹ́ẹ̀ náà, ó lè má rí bẹ́ẹ̀. Ẹ wò ó, ṣàmà ká má ṣàtẹ̀ má dá sóyè ọ̀rọ̀ ọba náà ni.
Ihun táwa ta gbé dání ni ká gbé lọ́wọ́, tó láwọn ọba yìí náà ò rí titi wa, wọn ò rí tiwa rò tẹ́lẹ̀ náà. Ẹ̀rí bọ́ ṣe ń pa wọ́n Kwara ni, wọ́n ń pa wọ́n Kwara gan, wọn ò rí tiwa rò náà. Ẹ má jà bá wọn dá sí i. Ẹ̀ẹ́ tá bá gbà tán náà, ọmọ wọn sọ pé ẹni tó wà nínú ẹ̀wọ̀n kò mọ tẹni tó ń ṣe òun tó ń ṣe tòun. Ṣé báyẹn sọ nìyẹn? Bẹ́ẹ̀ ni àwọn báyìí náà mọ̀ pé títí wọn làwọn náà ń ṣe. Tá bá kú gba Yorùbá Nation tán náà, àwọn náà ẹnu wọn máa tọrọ náà ni. So àwa ló yẹ ká jà fún wọn báyìí nítorí pé àwọn olóṣèlú wọn ti dórí wọn mábẹ́, àwọn olóṣèlú ti dórí wọn mábẹ́. Ọba tó wá ṣe kinní báyìí nísìnyí, wọn ò ní fún ní salary ni. Àwọn ọba òdẹ níṣẹ́ kan tó ń ṣe náà lọ títí lẹ́yìn wípé ìmíì nínú wọn, torí ẹ̀ náà ni wọ́n ṣe ń gba Fúlàní láàyè, torí pé Fúlàní ó ń sanwó ṣàkọọ́lẹ̀ fún wọn. Fúlàní tó bá ti fẹ́ ṣe nǹkan, bí ọba fẹ́ ṣe kò mọ fún ọmọ, àbọ̀ bá fẹ́ ṣèyàwó fún wọn, Fúlàní máa gbé màálù fún wọn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Fúlàní máa gbé màálù fún wọn. Torí ẹ̀ náà lọ ṣe ń support àwọn Fúlàní. Wọn ò níṣẹ́ kan gidi kan tó ń ṣe náà. Ẹ̀mí inú wọn ń ṣiṣẹ́ o, but ẹ wo wọn, àwọn olóṣèlú tí wọ́n ti gba àwọn nǹkan lọ́wọ́ àwọn olóṣèlú tó jẹ́ pé wọ́n ti jẹ dòdò. Most of them, not all of them, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò mọ́. Ẹ èyí tó bá fẹ́ tranga nínú àwọn ọba yẹn báyìí nísìnyí, àwọn olóṣèlú yẹn máa kọ́wọ́ bọ̀ díẹ̀ ni. Àwọn olóṣèlú ti kó bọ́wọ́ bọ̀ wọ́ lọ́wọ́, so ẹnu tàwọn fún ara wọn ò tọ́rọ̀ mọ́. Èyí tó bá fẹ́ ṣe bí pé bóyá kò sí bóun ṣe jẹ́, wọ́n á tọwọ́ bọ̀ díẹ̀ ni. Ihun tí ò sọnù, wọ́n á gbede lọ́wọ́ ni. So ó máa tó èkó dẹ̀ sẹ́ni ọba tó fẹ́ kọ́ ẹni ọba tó ti ń jẹ̀gbádùn tẹ́lẹ̀, kò sọ ọba tó fẹ́ kọ́ rọ̀ òun lóyè. Torí ẹ̀ náà làwọn náà ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tó bá dúró tán, ọmọ kan bí ọmọ kan, ọ̀gá kan, ọmọọṣẹ́ 1 trillion sí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, tó ti sọ fún wọn pé ẹ̀yin bàbá wa, kẹ́yìn kan fọwọ́sowọ́pọ̀ ní kẹ́kọ̀ọ́ sọ pé tì wá lẹ́yìn ni. Tí ṣe Sunday Ìgbòho tó bá ń pèèyàn gan, èèyàn 20 ló máa, 1 million ló máa sọ yes, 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 yes. Òun náà ni, òun náà ló lè ṣe. Ṣùgbọ́n àwọn ọba yìí, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. So ìjà lọ́kọ̀ ń jà. So ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa parí ẹ̀, wọ́n máa parí ẹ̀. Ká má bá wọn dá sí ẹ, wọ́n máa parí ẹ̀. Kò lè last, ìjà yóò lè last. Wọ́n máa bá wọn dá sí, wọ́n ti ẹ̀rọ tí ń bá wọn dá sí náà, wọ́n máa parí ẹ̀. So ẹ má jẹ́ kí àwọn ọmọ Yorùbá Nation, ẹ má jẹ́ ká bá wọn dá sọ̀rọ̀ ọba. Ṣètìgbọ́n, wọ́n máa parí. Àgbàlagbà ni wọ́n, àwọn bàbá wa ni wọ́n. Ká má dá sọ̀rọ̀ ọba, káwa kàn focus lórí ẹ̀hún Yorùbá Nation tá fẹ́ gbà yìí. Tá bá gbà, wọn náà lọ́wọ́ kó máa jọba, kì í ṣe pé bóyá a fẹ́ lé wọn kúrò ńbẹ̀. Àwọn náà lọ́ máa jẹ ọba. So àwa media, ẹjọ́, torí Ọlọ́run, mi tó pàṣẹ fún yín o. Ẹ̀yin ọ̀gá mi gbogbo, mi tó pàṣẹ fẹ́yìn media o. Èmi kàn ń sọ ni torí pé mo tiẹ̀ wá ròròrò náà ni pé kí tí wàá di gbogbo eléyìí báyìí ní ìsìn ẹ, ìjà ọba, ìjà ọba, ìjà ìjà ẹ̀sìn ló lọ. Ìjọba yìí ní ìsìn pé tóbi ẹ tíyẹn bá tún lọ tán, tó bá ní pé yóò work, pé Yorùbá Nation ṣì stand. Abraham Shakura ṣiṣẹ́, káàbọ̀, ẹ káàbọ̀. Tó bá ní pé ìjọba yìí ò work báyìí nísìn, àtúmọ̀ nǹkan táwọn olóṣèlú tún máa gbé wá. Àmọ́ ibi tó wọ́n kàn máa rú jáde náà ni, ìjà yẹn kàn máa rú jáde náà ni. Àwọn olóṣèlú yóò like wa, àwọn ò fẹ́ ká gba Yorùbá Nation. Irọ́ dẹ̀ ni o, wà láìta láì iṣẹ́ tọ́lọ́run ti parí lọ́rọ̀ Yorùbá Nation, wẹ́rẹ́ báyìí lọ́lọ́run máa ṣe. Àwọn náà mọ̀ ọ́n, mọ̀ pa máa gbà. Àsìkò tó kàn máa jẹ́ ni kò yé mi, ṣùgbọ́n èmi mọ̀ ìpè a máa gba Yorùbá Nation yìí, a máa gbà. Wọ́n ń ṣe lásán ni, irọ́ ló ń pa. So ẹ̀wọ̀n, ẹ̀yin ọ̀gá mi, ẹ̀yin media, Yorùbá Nation media, nígbà ní ká má bá wọn dá sí, ká kàn focus. Àsìkò ló yẹ kí á tẹnumọ́, ká tẹnumọ́ wàláì, kí gbogbo akáṣe mí, ká tẹnumọ́, ká máa sọ fún President Tinubu, "Free Chief Sunday Igboho is not a terrorist. Chief Sunday Igboho is not a terrorist. Free Chief Sunday Igboho. Ẹ release gbogbo account wọn, ẹ fi Chief Sunday Igboho sílẹ̀. Kò fàdíyà, kò pààyàn. Self determination tó ń ṣe, kò pààyàn láti ìgbà tó ti ń pa. Peaceful rally là ń ṣe." Ìgbà etí ẹnu gbogbo wa media tí a bá sọ tí íńtánẹ́ẹ̀tì mi gbìgbìgbìgbìgbìgbì, wàláì, á kan bàbá Tinubu lára, àmàrẹ́ ní tó máa gbé fún un. Nǹkan tí mo rò bí kò bí yẹ ká máa sọ nìyẹn, torí pé Chief Sunday Igboho ní ìsìn, ẹ̀ wò ẹ́, Ọlọ́run ní sọ̀rọ̀ wọn nílé ògbà ọ̀nà ògbà ló ṣe wí ara gba. Ọlọ́run ní ṣe tiwọn bẹ́ẹ̀ tó lẹ́ni ẹlẹ́ni ń gbádùn. Kò kàn sẹ́ kúkú má dé Nàìjíríà, ẹlẹ́ni ń gbádùn ni. Ẹlòmíì kan tó wà Nàìjíríà tí wọ́n fún pé wọ́n tẹ̀lé lé lórí, kò lọ sí Canada, kò lọ Germany, ní ìfihàn wọn, kò lọ Canada, kò lọ Germany, kò lọ Kútọ́nù, kò lọ káàkiri, kò lọ sí London, kò lọ sí Sunday Igboho lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ìdí ni. Nàìjíríà lọ sọ pé kó má dé, but kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn náà. Kí lè ṣe wọn? Ìyẹn ni mo rò believe pé bóyá ó yẹ ká máa jà fún, ká máa fight fún pé torí pé ìjà titiwa náà ló ń gbè. Bẹ́ẹ̀ náà nílé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. So ìyẹn ni mo believe pé bóyá yẹ káwa media kẹnu wá kò lé lórí. Ẹ káàbọ̀, really, really, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. I really said hi, welcome. So ìyẹn ni mo believe pé bóyá ó yẹ ká máa sọ̀rọ̀ lé lórí. Kò ṣe pé bóyá ìjà ọba, ká má bá wọn dá síjà ọba. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká bá wọn dá síjà ọba. Ẹ olórí burúkú ni wọ́n. Wọn ò fẹ́ ká pín, wọn ò fẹ́ kí Nàìjíríà pọ̀. So àwọn tí ó fẹ́ kí Nàìjíríà pín, wọ́n pọ̀ ju àwọn tó fẹ́ kí Nàìjíríà pín lọ. Àwọn tó dẹ̀ ń jẹ gbogbo ohun àlùmọ́nì wa ni.
Wọn ò ní fẹ́ ká bọ́ lóko ẹrú, wọn ò fẹ́ ká bọ́ lóko ẹrú amúnisìn. Àwọn tó ń wa gold, àwọn tó ń wa mineral resources wa, àwọn olè, àwọn ọ̀fọ̀n, àwọn ajẹlójú onílé, àwọn olówó wa, àwọn bọ̀rọ̀kìnní wa, àwọn politician wa, gbogbo wọn, àwọn ni wọn ò fẹ́ kí Nàìjíríà pín, torí wọ́n mọ̀ pé ó ti tán, tílé ayé àwọn ti tán nìyẹn, ó ti tán pátápátá, tílé ayé wọn ti tá fúnká, ó ti fọ́, ó pin pìtìpìtì, ayé ti bá wọn ní tó bá ti pín. So ẹ̀hún last video tí mo wá ṣe lẹ́hìn bíi two last week náà ní fídíò kan tí mo ṣe, bàbá kan tó ń béèrè pé ẹ àwa fẹ́ pín. Mo gbé fídíò yẹn wá tó sọ pé àwa fẹ́ pín, wípé tá a bá pín, kí lè tó ta nílẹ̀? Ọmọ àlè máa lẹ lòmí o. Kí lè tó ta wà ní Olúwatóyìn Deborah, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Pé kí lè tó ta wà nílẹ̀ tá a bá pín, ètò tá wà nílẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ a ní nílùú tí mo wà yìí, mineral resources wọn, mineral resources wọn lọ ní bí nǹkan tó gan tó jẹ́ nǹkan tó ń fún ọ lówó jù ní potato. Ó dàbí pé ọ̀nà àwọn lọ ní Guinness, àwọn lọ ní Guinness. Yes, you are saying truth, ìyá wa to be mbọ. Yes, you are saying truth, ìyá wa, to be talk about Olóyè Sunday Igboho than ọ̀rọ̀ Ọ̀wọ́adé. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run, ọ̀rọ̀ Olóyè Sunday Igboho yẹ ká máa sọ, kí wọ́n gbá ká kí íńtánẹ́ẹ̀tì lànà, kí íńtánẹ́ẹ̀tì lànà, free Sunday Igboho, free Sunday Igboho. Ìyẹn ló yẹ ká máa sọ. Kó ní kálukú wa máa sọ tẹ́ pé everybody báyìí, tẹ́ bá ti ń ṣí page anybody báyìí, free Sunday Igboho, free Sunday Igboho, gbogbo ọ̀rọ̀ tá a máa sọ, tá a máa tó gbọ́ máa pariwo á tẹ̀ ṣe bẹ́ẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, kí íńtánẹ́ẹ̀tì lànà. Àwọn tí ò bá wa ṣe Yorùbá Nation mọ̀ àpà tẹ́ pé tó bá ti ń gbọ́ báyìí, wọ́n máa ring bell nínú vein wọn ni, wọ́n máa ring bell tí wọ́n báyìí ni, free Sunday Igboho, free Sunday Igboho, than ọ̀rọ̀ àwọn ọba. Ọ̀rọ̀ àwọn ọba ò kàn wá, á parí ẹ̀ láàrin ara wọn, tí bá wọn parí ẹ̀ báyìí ní ìsìn, kò kàn wá, kì í ṣe nǹkan tó kàn wá. So bàbá yẹn tó sọ pé ẹ kí lè tó ta nílẹ̀, pé tó aṣọ pé a fẹ́ pín, ẹlẹ́nu yàmàyàmà, ẹnu ẹ̀rí yàmàyàmà bíi igbá wàrà, kí lè tó ta wà nílẹ̀? Wàláì, mineral resources ta ní, máa mo ti máa ń kà tẹ́lẹ̀ náà, mineral resources ta ní ní Nàìjíríà, ẹ tún jẹ́ ká tó wá pàṣẹ Nàìjíríà sí nílẹ̀ Yorùbá wa fúnra wa, mineral resources wa ta ní, tó bá jẹ́ pé kì í ṣe pé bí àwọn politician wa, àwọn adarí wa tó yẹ pé olè ni wọ́n ní, torí pé wọn, tó bá jẹ́ pé kì í ṣe pé bí àwọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, wọ́n fẹ́ kí mẹ̀kúnnù kó máa táníkà sí ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, wọ́n fẹ́ kí mẹ̀kúnnù kó máa táníkà sí ni. Mineral resources ta ní, ó yẹ kí ẹ pé ìjọ tó bá ti ń bí ọmọ ní Nàìjíríà báyìí, wọ́n ti máa fún ọmọ òun ní child benefit ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Potato lọ ní nínú ìlú yìí, potato ní nǹkan ọrọ̀ ajé wọn. Lẹ́yìn potato, dà ìkan sọ pé àwọn ọlọ́tún ní Guinness, Guinness ọtí tó máa ń mu yẹn, ó dà pé àwọn ọlọ́tún ní Guinness. Ó tàn wọ́n dẹ̀ wọ́n nétò, wọ́n ń ṣe bó ṣe yẹ kó ṣe fáwọn ọmọ ìlú. Kò sí politician tí ò ní jalè, kò sí ìlú tí politician ò kí ń jalè, àfi tàbá kan ibi tí ẹ̀ bá ti ṣe ló ti ń jẹ, kọ́kàn má jàjẹ́ pa ni. So àwọn eléyìí náà ṣọ́ṣẹ́ pé wọ́n ń jalè ni, wọ́n máa jalè, but àárí torí pé wọ́n ń ṣẹ̀tọ́ wa fún wa, wọ́n ń ṣètò wa fún wa. Kí láwọn náà wá fẹ́ wò, kí la fẹ́ wò pé bóyá wọ́n ń jalè? Ṣùgbọ́n àwọn ti Nàìjíríà, àwọn politician Nàìjíríà, olè ni wọ́n. Wọ́n á jí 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 débi pé wọ́n á tún lọ gbẹ́ sáré, wọ́n á lọ gbẹ́lẹ̀, wọ́n á tún di owó síbẹ̀, owó yẹn á tún máa bàjẹ́ mọ́bẹ̀. Wọ́n á tún lọ wá warehouse, wọ́n á tún kówó síbẹ̀, á tún máa bàjẹ́ mọ́bẹ̀. Wọ́n á mú ilé, wọ́n á kó ilé sílùú òyìnbó káàkiri. Ẹlòmíì ò mọ iye ilé tó rà nílùú òyìnbó. Nàìjíríà náà, wọ́n á ra ilé káàkiri, wọ́n á ra ilé ní gbogbo Africa country káàkiri. Wọ́n á mú owó, wọ́n á lọ fi sí account ìlú òyìnbó débi pé owó yẹn máa padà rà mọ́bẹ̀ náà dé lórí wípé anísẹ̀ àfẹ́ káwọn mẹ̀kúnnù kan gbádùn sẹ̀, àníyà máa jẹ yín pa ni, àná àfẹ́ fi yín sábẹ́ ẹsẹ̀ ni, àná àfẹ́ máa control yín, àná àfẹ́ kẹ́ ní láàrì, àná àfẹ́ kẹ́ máa wò bẹ́ẹ̀ wá ni, àná àfẹ́. Ah, Nigeria politician, ẹ lè kúre, ẹ lè kúre láéláé, torí àtẹ̀fíjà mẹ̀kúnnù yìí kò dáa. Bẹ́ẹ̀ ni, ní ohun ta ní mineral resources ta ní nílẹ̀ Yorùbá tí òun lè mú kọ́ sílẹ̀ tí Nàìjíríà ta ní kámẹ́rì tó wà sọ tilẹ̀ Yorùbá. Ṣé mo pé mo sọ fún yín pé nínú ìlú tí mo wà, Republic of Ireland táwa yìí, potato ní nǹkan ọrọ̀ ajé wọn. Potato tá máa ń jẹ, potato ó wà sálẹ̀ bí a kì í ní ẹlòmíì lè máa mọ potato, mo lè ní kọ́mọ mi bá mi gbé wá ní ìsìn. Ọlọ́run, potato ni wọ́n dẹ̀ tó dábì kan sọ pé àwọn ọlọ́tún ní Guinness bí nǹkan. Mineral resources ta ní ní Nàìjíríà, wọ́n ní gold nǹkan, wọ́n ní coal, wọ́n ní gemstone, wọ́n ní iron, wọ́n ní gypsum, wọ́n ní bitumen, wọ́n ní rock salt, wọ́n ní barite, wọ́n ní talc, wọ́n ní limestone, wọ́n ní petroleum, wọ́n ní lead and zinc, wọ́n tún ní kaolin ní Nàìjíríà ní oní mineral resources ta ní o. Nílẹ̀ Yorùbá tíá ń ta nílẹ̀ Yorùbá wa, a ní limestone, a ní kaolin, a ní glass sand, a ní clay, a ní granite, a ní tar sand, ok, òun náà ní bitumen, a ní mica, a ní gypsum, a ní feldspar, a ní gemstone, a ní crude oil, A ní coal, a ní gold. Ẹ wo nǹkan tá a ní tọkàn waste ẹ̀ fún wa, tó jẹ́ ká gbádùn ẹ́, tó jẹ́ ká gbádùn nílẹ̀ Yorùbá. Ṣé tí olórí burúkú ọmọ àlè tó wá ń sọ pé kí ni ètò táwa ní, kí la ní nílẹ̀ Yorùbá? Ẹ tá bá nílẹ̀ Yorùbá, ṣé ìyà ò ní jẹ wá? Ṣé ìyà máa jẹ wá pẹ̀lú gbogbo eléyìí ta ní? Àìmọye mi àwọn nǹkan mi tó jẹ́ pé ó sì wà nínú ilẹ̀ Yorùbá yẹn, tó jẹ́ pé ó kàn wà ń bẹ̀ ní táwọn politician wa dẹ̀ mọ̀ pé ó wà ń bẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n ó pè wọn káwọn Chinese kan máa wá kó, káwọn British kan máa wá kó, kí àwọn Macron France kan máa wá kó, kọ́ máa gba ọ̀nà ẹ̀yìn wọn láwọn ṣe coastal road, Calabar Express coastal road, ibi kọ́ lè máa fi kó mineral resources wa jáde náà ni. Àti ṣàlùwàlá ológbò wọn, ọgbọ́n àti kẹran jẹ ni. Kọ́ lè máa fi kó mineral resources wa jáde náà ni, kọ́ lè máa fi gbòògbò olóró wọlé, torí pé cocaine pusher ni wọ́n. Ẹ̀rọ orí ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ́ṣà. Anyway, kọ́ lè máa fi gbé nǹkan ọrọ̀ ajé wa náà lọ ni. Ọtí ṣàlùwàlá ológbò ọgbọ́n àti kẹran jẹ náà ni. Ta ni òun mẹ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wà á tì? Àwọn nǹkan tó sì wà nínú ilẹ̀ wa yẹn tí Ọlọ́run dá sínú ilẹ̀ wa yẹn, tó jẹ́ pé kò tí àti ẹ̀ tí tọ̀ ṣe rárá rárá, tẹ́ pé 100 years to this time báyìí nísìn, wàláì, kò tiẹ̀ tí mọ̀ pé wọ́n ń fọwọ́ kàn mú, ṣùgbọ́n torí pé wọ́n fẹ́ keep yín under control, wọ́n fẹ́ kẹ́ ní láárí, wọ́n fẹ́ kẹ́ máa jẹ̀yà, wọ́n fẹ́ kẹ́ suffer. Ọlọ́run ò dẹ̀ dá wa fún yà, torí pé Ọlọ́run ọba ò ń ṣe ọba àkà. Ọlọ́run ọba tó dá wa, tó dá wa sí orílẹ̀ Yorùbá, Ọlọ́run mọ ohun tó ń ṣe ẹ. Ó dá wa sórílẹ̀ Yorùbá, ó ti fún oníkálukú ní mineral resources, ní ẹ̀hún tó máa fi ṣe ọrọ̀ ajé wọn tíyà ò fi ní jẹ wọn. Ọlọ́run tó dẹ̀ dá wa, o kò jẹ́ kí ilẹ̀ kó pa wá pọ̀. Ó ti mú omi, ó ti fi là wá láàárín, ó fomi lálẹ́ Haúsá, ó fomi lálẹ́ Yíbò, ó fomi lálẹ́ Yorùbá. A kì í ṣe nǹkan náà, èdè wo ò papọ̀, ìṣe wo ò papọ̀, àṣà wo ò papọ̀, ọ̀rọ̀ ẹnu wo ò papọ̀, oúnjẹ wo ò papọ̀, ìmúra wo ò papọ̀, kò sí nǹkan kan wa tó papọ̀. Ẹ dẹ̀ mú àrékérekè, ẹ dẹ̀ fi join wa, ẹ tún wá join wa láti ẹ̀sìn lè sọ pé bí ojú àwọn bàbá wa dúdú láyé ọjọ́ òun nígbà tí ẹ tún wá join wa papọ̀. Òyìnbó kì í ṣe nǹkan kó má expire. Bẹ́ẹ̀ ni wọ́n tún wá sọ pé o, after 100 years o, Nàìjíríà máa expire o, torí pé àwọn soyín pọ̀ by force by túláàsì làwọn fi soyín pọ̀ o. Náà ó tún wá expire, Nàìjíríà tún wá expire láti 2014. Ọlọ́run àwọn sọ pé kẹ̀kẹ́ ká máa lọ, ẹ wá nítorí pé ohun tẹ̀ ń jẹ kò tí ì tó yín, ẹ ní ká máa lọ. Nàìjíríà ti expire, ẹ kò lè sí dùnú kankan mọ́ ní Nàìjíríà. Ìbànújẹ́ ló máa wà ní Nàìjíríà. Ó kàn jẹ́ pé àwọn ti tèmi, àwọn fans mi, àwọn ẹbí mi, àwọn ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọkọ mi, gbogbo everybody, àtàwa àwa tá à ń ṣe ti Yorùbá Nation, ìnira ò ní bá wa nínú Nàìjíríà níbẹ̀, nítorí pé bá à ń gúnyán nínú odó, bá à ń rò, bá à ń gúnyán nínú odó, bá à ń sẹ́pà nínú kinní kan, ẹni máa yó ayó. Àwọn ti títa believe nínú òmìnira yìí, àwọn ò ní jẹ̀yà, àwọn ò ní jẹ̀yà nínú Nàìjíríà. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tójú yín ò tí làtẹ̀ ṣe pé wọ́n Nàìjíríà yẹn, Nàìjíríà will happen to you lágbára Ọlọ́run. Nàìjíríà will happen to you bó ṣe ti happen sí wọn ní Kwara báyìí nísìn, torí àwọn Kwara yìí, àwọn ló gba Fúlàní láyè jù. Ńgbà tán lé Sálíù Gàngàn, tán lé kúrò ní Gàngàn, àwọn Kwara ló gbà sọ́dọ̀. Báyìí nísìn, ó ti ń happen sí wọn nísìn. Àwọn Fúlàní ti ń lọ pa wọn báyìí nísìn. Wọ́n sọ pé àwa Yorùbá Nation, pé ìjà ẹ̀sìn là ń jà, wípé torí a fẹ́ fi ẹ̀hùn Yorùbá Nation tá à ń ṣe, a fẹ́ fi pa Muslim rẹ ni, a fẹ́ fi gbé ẹlẹ́bọ ní Yorùbá Nation. Báyìí nísìn, ẹ̀sìn tó gbé lórí báyìí nísìn, Nàìjíríà ti ń happen sí wọn. Àwọn Fúlàní ti ń ṣọkọ fún wọn ní Kwara báyìí nísìn. 15 local governments ló ti lé lọ ní Kwara bí mo ṣe ń sọ̀rọ̀ nísìn. 15 local governments ni wọ́n ti lé lọ ní Kwara tí wọ́n ti sá lọ ní Kwara. Bẹ́ẹ̀ ni, 15 local government. Nǹkan tó kù báyìí nísìn ni pé kí àwọn Fúlàní yẹn kọ́ gbé àsíá wọn síbẹ̀, wọ́n dẹ̀ claim bẹ̀, wọ́n fẹ́ gba Kwara mọ́ wa lọ́wọ́ ni. Bẹ́ẹ̀ ni, báyìí ní ìsìn, àwọn mùsùlùmí tó wá wà bẹ́ẹ̀, kí ló tàn ṣe wá gbé mọ́ṣáláṣí? Muslim lèmi náà o, but nǹkan tí mò ń sọ ni pé àwọn ò gbé ẹ̀sìn lórí pé irú ẹ̀sìn táwọn gbé, wọ́n fi ẹ̀sìn, wọ́n fi brainwash àwọn yẹn ni. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní wọn ò dẹ̀ ń ṣẹ̀sìn, wọ́n fẹ́ ẹ̀sìn, wọ́n fi brainwash wọn ni. Wọ́n ò ṣe gbé mọ́ṣáláṣí wọn kọ́ gbé Yorùbá ìkan máa sá lọ, gbogbo wọn ti sá lọ kó ń bẹ̀, ìlú ti dáwóró. Bí nǹkan tó kù báyìí ní ìsìn, 15 local government máa fi wọ̀nyí, mo sì ní díẹ̀ lọ́wọ́ nínú wọn. Mo fà wọn kan wọ̀n ní last week tí mo ṣe program, week náà tí mo ṣe program, wọ́n ti sá lọ báyìí. Wọ́n ṣe wá gbé mọ́ṣáláṣí wọn lọ. Wọ́n gbé ẹ̀sìn lórí culture wọn, wọ́n gbé ẹ̀sìn lórí ilẹ̀ wọn, wọ́n gbé ẹ̀sìn lórí ara wọn, wọ́n fẹ̀sìn, wọ́n fi ń brainwash yín. Ẹ̀rí àwọn òpònú kan náà wọ́n sọ pé tó bá pààyàn, ó máa lọ rí seven seven five virgin tí ò tí ì mọ ọkùnrin tó máa lọ bá sùn lọ́rùn. Ẹ̀ ṣé èèyàn ni àwọn yẹn ṣá? Ẹ̀ Ọlọ́run òróró, Ọlọ́run òróró, Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run òróró. So àwọn mineral resources ta ní nílẹ̀ Yorùbá wa, ó tó wá jẹ tó bá yẹ pé wọ́n manage ẹ̀ dáadáa ni. Ní àwọn politician wa, àwọn politician náà ni, àwọn àgbààgbà wa, tó yẹ pé wọ́n manage ẹ̀ dáadáa ni. Ẹ́ Wọ́n kàn fìyà jẹ wá ní. So nídìí èyí, ẹ má jẹ́ kí á bá wọn, ẹ jẹ́ ká wà focus, ẹ má jẹ́ kán distract wa, ẹ jẹ́ ká wà focus, ká determine pé òmìnira yìí a máa gbà ni. So ẹ má jẹ́ ká bá wọn dá sí ìjà ọba. Ní yàtọ̀ sí mineral resources ta ní gan pàápàá, àwa Yorùbá, ọ̀jọ̀gbọ́n ni wá. Ọlọ́run dáràn Yorùbá dáadáa. Ah, Yorùbá kàwé, ọ̀jọ̀gbọ́n ni wá, wàláì. A pé orí wa pé bí alájọsọmọlú ni ọmọ Yorùbá, orí wa pé. Àwọn nǹkan ta tún ní tó jẹ́ pé ó lè máa mú owó wọlé fún wa, a ní seaport. Yorùbá ní seaport nílẹ̀ Yorùbá, àwa la ní seaport. Olórí burúkú àwọn Fúlàní tó wáyé pé àwọn lọ ní seaport yẹn ni wọ́n á ti ní ká máa lọ yẹn lásán gan, ìjẹmùlá ní fún wa. Àìmọye àwọn tourist ibi tẹ́ pé àwọn òyìnbó gan lè wà tí wọ́n máa generate owó fún wa. Ṣùgbọ́n rọ́lá àwọn politician wa, ó lè níwọ̀n owó gbàm, owó gbàm, owó gbàm tó máa fi báírò yìí, ìyẹn ló ń fẹ́. Ọ̀lẹ alápá má ṣiṣẹ́ níwọ̀n, olè níwọ̀n, bámúbámú ni mo yó níwọ̀n. Ẹ má bínú, kan kó sí mi lójú. Olè làwọn politician wa. Ẹ a ní seaport tó jẹ́ pé wọ́n máa kó àwọn nǹkan wọlé, wọ́n máa kó àwọn nǹkan wọlé fún wa, tó dẹ̀ máa kó àwọn nǹkan títí wa náà jáde lọ sí ìlú òyìnbó, lọ sí òkè òkun. Ìyẹn gan lásán, bàbá revenue tó máa generate owó fún wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, sister mi Olúwatóyìn Deborah, tó máa generate owó fún wa. Even Ọlọ́run tún wá dá ilẹ̀ wa dáadáa, ilẹ̀ wa ta ní nílẹ̀ Yorùbá. Ah, kí lẹ gbìn sílẹ̀ títí wa, kí lẹ gbìn sílẹ̀ Yorùbá wa? Ah, Ọlọ́run, Ọlọ́run tóbi lọ́ba, ó tóbi lọ́ba. Ọlọ́run dá wa dáadáa nílẹ̀ Yorùbá. Kí ló dé? Àwọn olórí olórí kórí làwọn ta ní ni, olórí burúkú làwọn tó jẹ́ àwọn àgbààgbà wa ni. Ẹ wo, ẹni bá sọ pé mò ń sọ̀rọ̀ ságbàlagbà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ́ẹ̀. Tó bá sọ pé ẹ̀ẹ́kẹ́ èbú mi pọ̀, pé ọmọbìnrin tiẹ̀ máa ń ṣe èké èbú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run ọba bẹ̀ yín ni. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ lọ sí ọjà, ẹ lọ rojọ́ fún wọn bẹ̀ láàrin ìjà. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, tẹ bá dáàrin ìjà, ẹ rántí kẹ́ yaṣọ mọ́ra yín lára o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ tó bá sọ pé ẹlẹ́kẹ̀ẹ́ èbú ni bẹ́ẹ̀ kẹ́ ṣe rí pẹ̀lú bíi pọpọ́ọ̀fù yẹn, bíi pọpọ́ọ̀fù ọmọ Ghana yẹn, wípé èébú ló kún nínú ẹ̀kẹ́ ẹ, lọ bá mi rojọ́ fún wọn, ẹ lọ sọ bẹ́ẹ̀ fún wọn láàrin ìjà. Ṣùgbọ́n tẹ bá wá dáàrin ìjà yẹn, ẹ má gbàgbé kẹ́ yaṣọ mọ́ra yín lára ń bẹ̀. Ẹ jọ̀ọ́, inú mi máa dùn. Ẹni bá sọ pé mò ń bèbú, olórí burúkú, ọmọ àlè ní, ọmọ àlè lẹ́yìn wọn Nàìjíríà. So a ní àwọn ilẹ̀ tó jẹ́ pé tí a bá gbin nǹkan síbẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé àwọn organic oúnjẹ tó jẹ́ pé ara wa máa máa dán ni. Ọlọ́run tó bá yẹ pé Ọlọ́run fún wa ní Bọ́láńlé Babs rẹ́rìn. Bẹ́ẹ̀ ni, tó bá dáàrin ìjà bá níbi tó bá ti sọ pé ajé olókun o, ó lè máa búyàn, kó ṣàmà lọ sáàrin ìjà. Ajé olókun o, ẹlẹ́ẹ̀kẹ́ èbú ni o, ó máa ń búyàn, ó máa ń búyàn, kó lọ bá mi sọ. Ẹ mọ̀ pé àárín ìjà èrò máa ń pọ̀ ńbẹ̀, kó lọ síbẹ̀, kó lọ sọ láàrin ìjà. Ajé olókun máa ń búyàn o, ẹlẹ́ẹ̀kẹ́ èbú ni o, èbú ló máa ń bú o, èbú ló máa ń bú. Tó bá ti wá dáàrin ìjà, kó má gbàgbé o, kọ́kàn yaṣọ mọ́ra wọn lára báyìí ní pàà, wàláhì, inú mi á dùn. Bẹ́ẹ̀ ni, ohun tó yẹ kán ṣe fún mi nìyẹn. Bẹ́ẹ̀ ni. So àwọn ilẹ̀ wa tó jẹ́ pé tá a bá gbin nǹkan síbẹ̀, àwọn organic oúnjẹ táwa fúnra wa máa jẹ báyìí, tọkàn wa máa balẹ̀, tára wa máa máa dán, tá máa tà síta, tá máa tà lọ sókè òkun, tá máa tó máa fún wa ní owó. Gbogbo ọ̀nà lọ́lọ́run fi dá. Tó bá jẹ́ pé a ní àwọn olórí gidi, tí kì í ṣe pé bí àwọn olórí kórè, àwọn olórí òṣì, àwọn olórí òfò, àwọn ajẹ́olójú onílé, àwọn ọ̀fọ́n, àwọn kẹ́ni má ní làwọn olórí, làwọn leaders and elders. Not all of them o, not all of them, but most of them làwọn tá a ní olórí burúkú táwọn Ọlọ́run fún wa. Ẹ àwọn olórí òṣì tọ́lọ́run fún wa, tọ́lọ́run fún wa ní Nàìjíríà. Ẹ tó wáyé pé wọ́n dá ní gbogbo nǹkan tá a ní, ilẹ̀ Yorùbá ló yẹ kó jẹ́ the best country in the whole world. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, torí pé gbogbo nǹkan lọ́lọ́run fi fún wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan lọ́lọ́run fi fún wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan lọ́lọ́run fún wa ní Nàìjíríà kí tó wá kó pọ̀. Bẹ́ẹ̀ ni, because but olórí burúkú ni wọ́n, olórí burúkú ni wọ́n. Ṣáwọn yẹn lè fẹ́ máa gbèjà? Ṣáwọn lè fẹ́ máa gbèjà? Àmọ́ kan tí káwọn ọba aláyà jẹ nínà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká remain focus, ẹ jẹ́ ká remain focus. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká dá síjà ọba. Ẹ̀rí nísìnyí, style style wọ́n ti fẹ́ fi mú ti ṣe Sunday Igboho mọ́, wọ́n ti fẹ́ fi ẹ torí níbi tọ́rọ̀ ládé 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 tó rè nìyẹn o. Èmi kọ́ tiẹ̀ máa ṣe movie. Honestly, God bless Yorùbá. May God, mi ríran bẹ́ẹ̀ ń bọ̀, mo dẹ̀ lo glasses mi mọ́kọ́ tó dé tí nǹkan bá jìnnà mi ò sábà rí. Honestly, God bless Yorùbá. May God deliver us from Nigeria. Ọlọ́run máa gbà wá, Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Máa ṣe movie ẹ̀hún, sister mi Bọ́láńlé Babs, a máa ṣe movie. Title movie wa máa jẹ́ Ládé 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 la máa fi Ládé Ládé Ládé, torí níbi tọ́rọ̀ ọmọ Ládé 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 lọ báyìí nísìn, wàláhì, tí àwọn nǹkan tó tiẹ̀ tó wá ń bí mi nínú ni àwọn ọmọ Ìbàdàn, àwọn ọmọ Ọ̀yọ́, gbogbo ti sọ pé everything ti settle, ó ti settle. Wọ́n ti ní kábíyèsí ti dárí ju Ṣe Sunday Igboho, kò sí wàhálà mọ́. Gbogbo every gbogbo kò sí wàhálà mọ́. Kábíyèsí dáríjì Sunday Igboho. Ṣe Sunday Igboho náà dẹ̀ ti jáde wípé àwọn míì ní ẹ̀bẹ̀ yẹn o, wípé oríkì àwọn làwọn ń kí o. Wọn mi ò rí rárá. Mo rí àwọn bàbá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní wọn, bàbá, àwọn bàbá àgbà ìyàkún mẹ́rin báyìí nísìn, lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n tó ń ṣe fídíò lórí ọ̀rọ̀ ládé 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 báyìí. Oríṣiríṣi àwọn èèyàn tó ti ń jáde yọ ṣọ̀tì ẹnu sí ẹ̀wọ̀n ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá. Màá wò mí báyìí, wàláì, máa gbé kúrò nínú tiẹ̀ nílé wò ẹ́ pẹ̀lú àwọn tó ń jáde tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ládé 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 ìmà ni o. Aláàfin ọ̀ládé kí wà ní ṣe Sunday Igboho lọ sọ́dọ̀ Aláàfin, wọn kíra wọn pé ẹ̀wọ̀n èmi lọmọ ládé ládé ládé, Aláàfin ọ̀ládé, adé aládìkún òun la gbà fáláàfin. Oríkì wọn ni ẹ bẹ́ẹ̀ ni lóòótọ́ ní sọlá Stanley lè fẹ́ wáyé, but gbogbo yẹn ti lọ. Tẹ́ ẹ bá rí àwọn bàbá orí burúkú kan mí kan tí ẹ fẹ́ fi wọn mi ìfẹ́ mi, torí pé wọn pé attention ló ń wá, wọ́n fẹ́ kó notice me ní olórí burúkú ni wọ́n. Tẹ́ bá rí gbogbo nǹkan tó ń sọ, a ní kan sọ yìí pé ẹ ṣe Sunday wípé ẹ jẹ́ ń set kìíní dáadáa, ẹ jẹ́ ń set ẹ̀wọ̀n YouTube yẹn o. Ah, YouTube yẹn o, kí ló ń ṣe YouTube? A ní kan sọ yìí pé mo ń bọ̀, ẹ má bínú, mo ń bọ̀. Ah, wọ́n ń pè mí, mi ò lè gbé fóònù. A ní ìkan sọ yìí pé òun pé oògùn oníṣẹ́ Sunday Igboho ní pé wọ́n á dẹ̀ máa sọ pé ó ní oògùn, wọ́n máa ní oògùn, wípé òun mọ òun ní nǹkan tóun lè fi bògùn ara ẹ̀ jẹ́. Ó lóun ní nǹkan tóun lè òun máa fi bògùn ara ẹ̀ jẹ́. Ó ní òun máa fi ogun ẹ̀yìn jára òun láì ṣe sí Sunday Igboho. Ó ní ẹ kí ló tiẹ̀ ń ṣe? Tẹ́ bá tiẹ̀ gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ, oríṣiríṣi nǹkan tó ń sọ mọ́ àwọn pé ah, so anáwọn alágbára báyìí nílẹ̀ Yorùbá ẹ ní Fúlàní ń dààmú wa ló jẹ́ pé ṣe Sunday Igboho nìkan la rí. Ọlọ́run ọba ò ṣe rí àwọn ẹlòmíì, ìdí ìbàjẹ́, ìdí kí nǹkan máa bàjẹ́ nínú wọn máa ń dùn sí. Tó bá ti rí ìjà báyìí, inú wọn máa máa dùn ni. Iṣẹ́ táwọn ẹlòmíì wà fún nìyẹn. Inú wọn máa máa dùn ni, wọn máa fẹ́ máa ṣàjẹ́ kí nǹkan máa bàjẹ́, kí nǹkan máa. Àwọn bàbá yìí kí wọ́n ju ṣe Sunday Igboho lọ, àgbàlagbà ni wọ́n o. Tẹ bá gbọ́ gbogbo nǹkan táwọn bàbá yìí ń sọ, mo ní ìwọ lọ́wọ́ ọ̀rọ̀ ládé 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 tí Sunday Igboho sọ. Kábíyèsí dẹ̀ ti sọ pé àwọn ti dáríjì wọ́n. Ṣé Sunday Igboho náà ti jáde, wọ́n sọ pé kò rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ yẹn, pé oríkì làwọn ń kì. Ẹ́ àwọn bàbá òṣì kan wá jáde, wọ́n ní wọ́n náà máa fogun ẹ̀yìn jara wọn láì ṣe sí Sunday Igboho. Ẹ ẹnu ògùn lẹ ò lè lọ bá àwọn Fúlàní nínú igbó. Ṣé ẹnu ògùn lẹ ò lè lọ bá àwọn Fúlàní nínú igbó tó ń pa àwọn ọmọ ìyá yìí? Ẹ ní kó lórí burúkú àwọn bàbá yìí. Tẹ́tẹ́ ẹ nágbára, ẹ nágbára lẹ̀ ń jánu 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 orí íńtánẹ́ẹ̀tì ní ẹ̀ ń ṣe jagunjagun o. Ó sọ pé òun jagunjagun lòun. Kí ni ṣe Sunday Igboho ní àwọn ọ̀rọ̀ rọ́bìṣì tí ẹ̀ ń sọ gan pàápàá? Ẹ ọmọ àlè làwọn ẹlòmíì o. Wà láìtàlá ìsúná ìlọ́lá ìsìláwà. Mo kàn ń pè wọ́ Ọlọ́run. Ah, inú ilé lọ́ta ẹkúlé ẹ ó ní ọ̀tá ti wà nínú ọ̀rẹ́, ọ̀rẹ́ ti wà nínú ọ̀tá, ẹ̀kúlé lọ́tà wà, inú ilé la ṣe ní gbé. Bíkúlé ò pa ni torí ò tó bẹ́ẹ̀. Àwọn àgbà rédèrèdè, àwọn àgbà jàtijàti tá à ń sọ náà lélẹ̀, àwọn àgbà òfò, àwọn àgbà àyà. Ẹ ò lè lọ kógun jà wọ́n ní àwọn Fúlàní. Ẹ lè lọ sínú gbókè lọ kógun jà wọ́n. Ẹ̀yin bàbá ìyà, bàbá òṣì, bàbá jàtijàti tẹ́kọ́ ní sọkúsọ ní ibi ọ̀tẹ̀, ibi ọ̀tẹ̀ la máa ń bá yín sí, ibi ọ̀tẹ̀ légungun yín máa ń le sí. Ìkà ní yín, ìkà ní yín, alábòsí ní yín, ẹni ibi tí ń pọn mọ́wẹ̀ ní yín, jàgùdà ní yín, olè ní yín, attention seeker ní yín, ẹ̀yin bàbá burúkú, bàbá òfò. Ẹ́ ah, gbogbo ká ní kí n ṣe pé Chief Sunday Igboho Adébí tún ṣe sọ, ká ní kí n ṣe pé Chief Sunday Igboho tí wọ́n jáde nígbà tí tọ́lọ́bá kí ló ń pè Saliu gangan ni wàláì, torí pé Buhari gan wà, Buhari gan òré yẹn ọkọ̀. Buhari tó sọ pé ẹlòmíì ò lè bọ́ òun ṣiṣẹ́ yàtọ̀ sáwọn Fúlàní nìkan. Bàbá yẹn racist ni bàbá yẹn. Buhari ò nífẹ̀ẹ́ yàn, bàbá burúkú ni. Tó lẹ́nu jẹ́ pé àwọn àgbàlagbà wa lẹ̀ Yorùbá tó wá sí pé Buhari da, Buhari da, máa wọ́n pé kí ni Buhari ṣe? Ṣọ́ bẹ̀rù Buhari ni? Kí ni Buhari ṣe? Buhari gan ò nífẹ̀ẹ́ wọn. Gbọ́dọ̀ ti fà àwọn Fúlàní ẹgbẹ́ ní Fúlàní. Torí Buhari fún àwọn Fúlàní yẹn ní upper hand débi wípé ohun tó bá ṣe àṣegbé ni nígbà tó wà láyé. Bàbá tó yẹ kó jẹrà nínú ọ̀run bó ṣe wà yìí, Ọlọ́run, ó jẹrà lọ́wọ́ báyìí ni. Nígbà yẹn àwọn Fúlàní yẹn wọ́n ń gàba lé wa lórí débi wípé ohun táwọn bá ṣe àṣegbé ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ohun tó bá ṣe àṣegbé ni. Fúlàní apáyọ̀ ní ìsẹ́mu lọ sí police station, wọn ò bí, kódà kó jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, wọn ò bí ọlọ́pàá ọ̀hún dà kó jẹ́ kí Fúlàní yẹn kó dé police station, kó sun police station Díjọ́ kejì ó máa lọ ni. Order máa wá láti òkè ni, order from the above ló máa wá láti òkè ni wípé kán release ẹ̀. Wọ́n ń gùn wá gàlégàlé ni. Fúlàní á lọ fi màálù jẹ oko wa nílẹ̀ Yorùbá, oko tó wọ̀ ti bí 20 million, ẹlòmíì 50 million. Tí wọ́n bá dẹ̀ dé police station wọn, tí táwọn Fúlàní bá sọ pé àwọn ò lówó lọ́wọ́, pé àwọn ò ní ju 50,000 lọ, ₦50,000, wọ́n á sọ pé kólókó yẹn gbà, wọ́n dẹ̀ fi Fúlàní yẹn sílẹ̀ kó máa lọ. Order ti wá látòkè ni, kò sí wọn ṣé ara pé wọ́n oppress wa kọ́ nìyẹn ni, oppression kọ́ nìyẹn ni. Níbi tí Buhari tó ṣe é dé fáwọn ọ̀rọ̀ èkó tó dípò kú, bàbá ara nìyẹn ẹ́. Á ní kì í ṣe pé Chief Sunday Igboho, pẹ̀lú pé Chief Sunday Igboho tún jáde, wọ́n tún mọ̀ ẹ́ pé orúkọ ẹ̀ tún ń ṣẹ̀rù bà wọ́n nìyẹn o. Wọ́n tún mọ̀ pé orúkọ ẹ̀ tún ń ṣẹ̀rù bà wọ́n nìyẹn. Wàláhì, ohun tí wọ́n bá ti máa ṣe fún wa nílẹ̀ Yorùbá báyìí, wọ́n á ti bá ọmọ mi lọ bẹ́ẹ̀ yẹ ẹ̀ báyìí, tó dẹ̀ máa dúnbò ẹ̀, tó máa gé lọ́rùn, wọ́n máa sọ pé ẹ̀wọ̀n ṣé bá Allahu Akbar, Allahu Akbar, wọ́n máa sọ pé Ọlọ́run sọ pé táwọn bá ti pa èèyàn tí ò ṣe mùsùlùmí, wọ́n á ṣe gbogbo ẹ̀yin Christian, Ọlọ́run máa ti ẹ̀kọ́ tẹ̀ ti pa yín tán, Ọlọ́run máa ẹ̀kọ́ tẹ̀ ti pa gbogbo ẹ̀yin Christian tán, torí pé wọ́n ti ẹ̀gbá ti Christian rárá ni. Wọ́n fẹ́ Islamize Nàìjíríà ni. Wọ́n ti máa ṣe oríṣiríṣi. Ká ní kì í ṣe pé ṣe Sunday Igboho, orúkọ kan tó ń gbọ́ tó ń bẹ̀rù nìyẹn. Ṣé Sunday Igboho ọ̀hún tó wá jáde tó jẹ́ kí gbogbo òṣè orí burúkú tó ń ṣe nílẹ̀ Yorùbá yẹn tó yẹ kó dínkù? Àwọn bàbá burúkú, bàbá òṣèlú, ò fẹ́ play video wọn ni mo ní lọ́wọ́ àwọn bàbá òṣì. Ọlọ́run aká tí àwọn bàbá burúkú, bàbá òṣì, wọn ò jáde o. Ọlọ́run ọba o, wọn ò jáde o, wọn ò jáde sọ̀rọ̀ nǹkan, wọn ò face Nigeria government o. Wọ́n wá rí i pé nǹkan kékeré kan rọra ṣẹlẹ̀ báyìí nísìnyí, ẹ wá ń jáde wá sọ pé agbára oníṣẹ́ Sunday Igboho ni, ẹ̀yin máa ba agbára ẹ̀ jẹ́, ẹ̀yin máa fèsì, ẹ fẹ́ bọ́mọ ìyá yín jà, ẹ fẹ́ bọ́mọ ìyá yín jà. Ẹ̀rí pé lórí burúkú làwọn bàbá yìí, ẹ ti ṣí èrè yìí bàbá o. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Kwara bó ṣe wà yẹn, 15 local government, bẹ́ẹ̀ ni wọ́n ti lé wọn ní ó ti dáwóró ìlú 15. Adẹ̀ níjọba nílùú tó níjọba, nílùú tó níjọba. Ṣé President Bola Ahmed Tinubu, ah, brother mi Àkàlàmàgbò TV, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣe, ẹ kú dìde. Àjọ délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà ni. Ẹ ṣé gan, thank you so much, mo really appreciate yín, ẹ ṣé gan. 15 local government ni wọ́n ti lọ́ ti lọ́ ti lọ́ ti ló ti dáwóró ní Kwara báyìí nísìn. Ẹ ṣé bàbá Tinubu máa sọ pé òun ò mọ̀ ni? Ṣáwọn ìjọba máa sọ pé àwọn ò mọ̀ ni? Ṣáàgà DSS máa sọ pé òun ò mọ̀ ni? Ṣé pé ẹ̀wọ̀n ọ̀gá àwọn ọlọ́pàá máa sọ pé òun ò mọ̀ ni tí wọ́n ṣe nǹkan kan? Gbogbo àwọn tó wà ń bẹ̀ ti sá lọ. Wọn ò fi ọmọ Yorùbá, wọn ò fi wọn lọ́kàn balẹ̀, wọn ò fi ran Yorùbá lọ́kàn balẹ̀. Ṣé ìlú nìyẹn? Tó bá yá, wọn á tún gbé bá wọn. Ọlọ́run mọ èyí wọn Nàìjíríà gan pàkókò ìpójú yòó kí ń gbà ni. Ẹ ṣe, ẹ ṣe jàre, ẹ ṣeun brother mi, ẹ ṣe gan, thank you, ẹ ṣe. Ojú yòó kan kí ń gbà ní Ọlọ́run, torí pé wọn ohun tó bá bá ojú, ó máa bá mú ni. Oyè tó kára wò ó ń bọ̀ àkàrà ẹ̀dẹ̀ kára ẹ̀dẹ̀ gan tí ò bá ṣọ́ra. Ẹ tó bá síbi à ń sọ fún wọn nísìnyí, ẹjọ́ Yorùbá Nation, ẹjọ́ Yorùbá Nation, gbogbo ẹyẹ ọmọ àlẹ́ ara yín, ẹ̀yin wọn Nàìjíríà, ẹ sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Kí ni benefit, kí ni àǹfààní tí wọ́n Nàìjíríà tó ṣe fún yín láti 1960 láti gbòmìnira? Kí ni wọ́n Nàìjíríà, kí ló ṣe nínú ayé yín? Ìgbádùn wo lẹ rí nínú Nàìjíríà? Ẹ kí ni Nàìjíríà ń ṣe fún yín? Tẹ bá jí báyìí, ẹ máa máa jíríyà ni, ẹ dẹ̀ máa jíríyà náà tẹ bá ṣe wà nínú Nàìjíríà. Tó orúkọ yẹn, orúkọ máa ń ròyìn náà, tó orúkọ yẹn gbọ́n ò gbádùn, orúkọ yẹn, orúkọ ló ń roni. Tẹ bá ti ń jẹ́ máa jíríyà ní, ẹ̀ lórí ìgbádùn wọn kan nínú Nàìjíríà. Adékẹ́jẹ́ ká sowọ́pọ̀, ká máa lọ, kóníkálukú máa lọ, kí Ìgbò máa lọ, káwùsà máa lọ, gbogbo ọ̀rọ̀ tó bá fẹ́ pín Nàìjíríà sí kọ́ pín sí, kóníkálukú máa lọ, ká dẹ̀ máa gbégbé ayé, ìgbé ayé rere. Ṣùgbọ́n àwọn bàbá burúkú ta ní ìtọ́ pé bámúbámú ni bámúbámú ló ni mo yó, àwọn bọ̀rọ̀ kìíní wa, àwọn olówó wa, àwọn politician wa, àwọn British wa, àwọn kàbá, àwọn Fúlàní tó jẹ́ pé wọ́n brainwash yín, wọn ò jẹ́ kẹ́ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe mọ́. Tó bá tún yá ní 2027, wọ́n á tún máa gbé gbàbọ̀ wá fún yín, wọ́n á máa fún yín ní 10,000. Ṣé 10,000 lẹ fẹ́ tún ná fún ọdún 4? Ìyá ṣe bá yín lára wọn, ẹ ṣe jọ ọmọ ìyá báyìí ní ìsìn, kí ló dé? Ní Kwara báyìí nísìn, wọ́n jí, wọ́n pa àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn ní Kwara báyìí nísìn, torí ẹ̀ làwọn èèyàn ṣe sá lọ. 15 local government ló ti lọ. Wọ́n tún wá jí àwọn mẹ́ta kan gbé, wọ́n wá ń béèrè 100 million lọ́wọ́ wọn. Wọ́n ní kó lọ 100 million wá báyìí, wọ́n ò tí ì fi wọ́n sílẹ̀ báyìí nísìn. Wọ́n ní kó lọ 100 million wá ní Kwara báyìí nísìn. Bẹ́ẹ̀ ni, wàláì, wọ́n ní kó lọ 100 owó ransom. Ẹ̀yin bàbá òfò yìí, ẹ lọ síbẹ̀, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ help wọn. Chief Sunday Igboho afẹ́ máa bá jà, tẹ́yìn sọ pé agbára wo ló ní? Ẹ̀yin lágbára jù ú lọ, ẹ̀yin máa bo oògùn ara ẹ̀ jẹ́. Olórí burúkú ni ìjọsọ pé oògùn ní Chief Sunday Igboho ń lò ní. Orí ni, orí ni, ń bá tètè mọ̀ pórí ni, ń bá ti máa ṣoògùn, ń bá tètè mọ̀ pórí ni, ń bá ti máa ṣoògùn. Ògùn ló nọjọ́ kan yìí pọ́njú, orí ló nọjọ́ gbogbo, ń bá tètè mọ̀ pórí ni. Orí ni, orí ló ń gbé Chief Sunday Igboho. Ihun tẹ́yìn náà máa fi mọ̀ pórí ni, ńgbà tó lọ kà mọ́lé, tí kò máa ya gbogbo yín lẹ́nu ni wípé báwo ló ṣe kúrò láàárín níbẹ̀? Kò máa ya gbogbo yín lẹ́nu pé orí ni ẹni tọ́lọ́hun ò pa ọ̀dà kò lè pa. Tọ́lọ́ bá sọ pé pásìkò ẹ̀dá ò tí ì tó wà láì máa ṣe lásán ni.
Tẹ́ bá sọ pé ẹ máa mú èyí àná lẹ máa mú ẹ̀mí ò mọ báyé sọ ṣáà ti wọn kọ ẹ. Bẹ́ẹ̀ ni, ẹni bá darí sọ pa apá máa pa ni. Ẹni tó bá darí sọ, ah, ìmọ̀ sọ ṣáà ti get ẹ tí wọn kọ́ ni mo fẹ́ sọ. Bẹ́ẹ̀ ni, ẹ máa fọwọ́ ara yín ṣera yín ni. Gbogbo yín pátápátá tẹ̀ ń lépa ṣe Sunday Igboho, tẹ̀ ń lépa àwọn ọmọ Yorùbá Nation, gbogbo yín máa fọwọ́ ara yín ṣera yín ni, torí pé táyé gíṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rò, orí ara yín lẹ máa fi rò. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ tó bá ti ń bínú àwa tá à ń ṣe Yorùbá Nation, tá à ń fẹ́ òmìnira, tá à ń bínú ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wàláì, inú gbogbo yóò ní dùn títí ayérayé. Bẹ́ẹ̀ ni, inú yóò ní dùn títí ayérayé. Ẹ gbogbo nǹkan ìbànújẹ́ lẹ máa máa rí, nǹkan ìbànújẹ́ ló máa dọ́dọ̀ yìí. Ẹ wá wò wọ́n dàbí pé bóyá rọ́ ni. Kwara local government tó ti kúrò ní Kwara, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ẹ wá wò ó, ó ti dáwóró, ó ti dáwóró. Ẹ jẹ́ n fi wọ̀nyí.
Hello, good afternoon. This is Nanoku, the community under Patigi Local Government, Kwara State, Nigeria. We are the members of this community, and as you can see, nobody in this community. Everybody has fled for his or her life, for the safety of their lives. Everybody has left the community. As you can see, the status at which the community is now is devastating because nobody in this community. As you can see, this community has the capacity of about over 1,000 people. And as you can see, you cannot find single person in this community. Everybody has left because bandits and kidnappers are coming in day after day to terrorize us and kidnap people. As you can see, currently, our three of our members are in their custody. They are demanding for hundreds of millions for them to free those that are in their custody. As you can see, this is our church. This church has capacity of more than 1,000 people. And as you can see, nobody, no single person in this church today. Today is Sunday, and no single person in the community that will go into the church and pray because everybody has left. As you can see, this community is devastating day after day. About 10 days ago, they have been running for their lives. Some people do come in in the daylight. They will come and take care of their farm product. But now you cannot even go to farm. You cannot go to farm because they will come into your farm and kidnap you, and they will be demanding for ransom of hundreds of millions. Please, we are pleading to the government of Kwara State and the Federal Republic of Nigeria and the chairman of Patigi local government that they should come to our aid and rescue us from the hands of these people. Because as you can see, many of our farm products are there. They are done for harvest and we could not harvest them because when you go to farm, they will come for you and they will kidnap you. If you refuse to follow them, they will shoot you and eliminate your life. See, and what they are demanding for is what we cannot afford. Millions of, hundreds of millions, millions of naira is what they are demanding for, and we cannot afford for it. How do they want us to survive? And we have been pleading to the Kwara State government, the Federal Republic of Nigeria, and even the local government that they should come to our aid. They should send down security personnel that they will come and secure the village. And they do not listen. They don't hearken to our request. We don't know what we have done to them. They refuse to come to our aid. Please, and please, we are pleading to the Federal Republic of Nigeria, the Kwara State government, and the chairman of Patigi local government that they should come to our aid and rescue us from the hands of these people. As you can see, the whole community is empty. No single person in this community. Even I that is speaking presently, I just sneak in this afternoon to come and see the status of the community. And to be honest with you, nobody in this community. I'm telling you, no single person in the community. The whole community is empty. All the houses are there, but no single person in the houses. We don't know what we have done to the government. And they refuse to come to our aid. These people are terrorizing us day by day. More than 15 days now, these people have been terrorizing us. About a month ago, they come and eliminate some people in the community. We do not care. We take it as that maybe it is over. But now what they are doing to us is worse than what they have been doing before. Day after day, they do come in. They will eliminate. They will kill.
And even some of your valuables, they will carry them away. You don't know what you can do anymore.
Àwọn ọmọ
If you have a new bike in this community now, you are danger because they will be hunting after you day after day. They will be monitoring your movement. Once they know that they see you where they could not, where nobody is around, they will attack you and collect your bike. And those people, they are in the bush. They are in the bush coming with sophisticated weapons. They have sophisticated weapons but that we do not have. How can we confront them? We can't confront them.
No.
And I even present as I'm speaking with you, I am in the compound of the village head. As you can see, no single person, even the village head is not in the community because everybody flee for their life. Everybody is no more in this community. Please, I'm pleading to the Federal Republic of Nigeria and the Kwara State government and the chairman of Patigi local government that they should come and rescue us from the hand of these people. These people, they are posting day after day. And even though if you try to comfort them, they will send a message to you that since you said that you are powerful, you can comfort them. They are coming back for you. What can you do again? It's for you to run for your life, for your safety. We don't know what we have done to the government. Maybe they don't care about us or what happened. We don't know, but we are pleading that they should come.
Wọn care Yorùbá care ni, kí ló kàn wọ́n? Ó tún sọ pé maybe they don't care about you people. Wọ́n care nípa yín ni. Ẹ wò ló bó ṣe dáwóró, ẹ wò ló bó ṣe dáwóró. Kọ́mi yẹn local government kan nìyẹn o, 15 local government. Tèmídayọ̀ Peter Dides, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ ṣé gan, thank you, ẹ kú dìde. 15 local government ló ti dáwóró bẹ́ẹ̀ yẹn. Local government kan nìyẹn o. Wọ́n ti sá lọ, wọ́n ti já àwọn tó máa jí gbé, wọ́n béèrè 100 million, wọ́n ti jí èèyàn mẹ́ta gbé, wọ́n pa àwọn èèyàn, àwọn tó kù ti sá lọ. Ṣé ìlú nìyẹn? Ṣe ọdún mẹ́rin la fẹ́ ṣe ògbélé ìgbà wọn kò hàn rẹ̀ ràn wá? Ẹ ẹ̀yin ìjọba, ẹ yà ká gan o, ìka níyìn o. Kí ló dé tẹ̀ ṣe nífẹ̀ẹ́ mẹ̀kúnnù náà? Ẹ kí ló dé tẹ̀ ṣe nífẹ̀ẹ́ mẹ̀kúnnù? Ẹ tẹ́fẹ̀ẹ́ kí mẹ̀kúnnù gbélé ayé, tẹ́fẹ̀ẹ́ fi mẹ̀kúnnù lọ́kàn balẹ̀, tẹ́fẹ̀ẹ́ kí inú mẹ̀kúnnù dùn, tẹ́fẹ̀ẹ́ kí mẹ̀kúnnù máa sáré kìjokìjo káàkiri. Kí ló dé? Kí ló dé tẹ̀ ṣe yàkà báyìí? Ẹ lóòótọ́, a lè máa sọ pé bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu, but èyí tẹ̀yìn tí ẹ̀yin ọ̀gá ọlọ́pàá ẹ ṣé kò ṣe bá ọ̀gá ọlọ́pàá wà bẹ́ẹ̀, ọ̀gá DSS wà bẹ́ẹ̀, kí ló dé tẹ̀ ṣe gbọ́gbé mẹ̀kúnnù? Lóòótọ́, àti sọ bàbá Tinubu tẹ́lẹ̀, ó tẹ̀lé ṣe máa ń pariwo bàbá Tinubu, bàbá Tinubu ni pé olùlẹ̀jẹ̀ ti ń bàjẹ́. Àti sọ bàbá Tinubu tẹ́lẹ̀ náà wípé wọn ò lè rí ṣe. Bàbá Tinubu kàn lọ ṣojú kòkòrò ni, wọn ò lè rí ṣe. Nàìjíríà ti bàjẹ́ kọjá àyè débi pé wọ́n máa sọ pé àwọn fẹ́ fix ẹ̀. Wọ́n ń ṣagídí ibi tó wà yẹn ni, wọn ò lè jẹ́ kó rí ṣe. Bẹ́ẹ̀ ni, báwọn tí wọ́n ṣe jẹ́ káwọn jẹ́ káwọn lè ṣe. Ṣé nígbà táwọn kan náà wà bẹ́ẹ̀, ṣé bàbá Jàgà náà disturb àwọn èèyàn ni? Ṣé wọ́n disturb bàbá? Ṣé wọ́n disturb Jonathan gbàdí Jonathan wà bẹ́ẹ̀ ni? Ìgbà tá a bá fi wọ́n kà, ìgbà tá a bá fi wékà la fi ń san. Ìgbà tá a bá fi wékà la fi ń san. Bẹ́ẹ̀ ni, what goes around comes around ni. Ẹ̀san ni, ohun tó bá ṣe ló máa gbà. Nígbà tí àwọn náà disturb ìjọba Jonathan, ẹ wá sọ pé kẹ́yìn rí títí ń ṣe. Báwo ta ló sọ bẹ́ẹ̀? Kò possible, kò pọ̀. Báwo lẹ ṣe máa rí ṣe? Torí pé ẹ̀yin náà ti ṣèkà fáwọn kan níwájú rí. Báwo lẹ ṣe máa fẹ́ rí ṣe? Wọn ò lè jẹ́ kẹ́ rí ṣe. Àwọn British ò lè jẹ́ kẹ́ rí ṣe, àwọn kàbọ̀ ò lè jẹ́ kẹ́ rí ṣe, àwọn Fúlàní ò lè jẹ́ kẹ́ rí ṣe. Àwọn tẹ̀yin náà ti ṣe fún, ẹ̀san lórí ẹ̀san lórí, wọ́n máa ṣe padà fún yín. Ẹ kàn sọ pé ẹ kàn fi life àwa mẹ̀kúnnù, ẹ fi ń gbá game ni, torí pé ẹ̀yin ń rí jẹ, àwọn mẹ̀kúnnù ló kàn ń suffer gbogbo eléyìí náà. Báwo lẹ ṣe máa rí ṣe? 15 local government ní Kwara lọ ti lé lọ báyìí nísìn, lọ ti lé ogun àwọn tó wà mí báyìí nísìn. Ṣé máa sọ pé ẹ̀ mọ̀ ni? Lóòótọ́, ẹ máa pàṣẹ ni, ṣùgbọ́n tó bá ṣe nì, tó bá ṣe nì, ẹnu yóò kájọba. Àkúkú ìjòyè ó sàn jẹnu mi ò kájọba lọ. Ẹnu yóò tọrọ. Bẹ́ẹ̀ ni, ẹnu yóò tọrọ. Ẹ̀yin kọ́lẹ̀ ń rú, ọkàn fi ń há síbẹ̀ nẹ́kan ń ṣakọ, nẹ́kan ń ṣagídí ni pé ẹ̀yin náà ti ṣọmọ ọ̀tá rí ni. Ẹ lè rí ọmọ ọ̀tá ọ̀run eléyìí. Àwọn tó jù yìí lọ, tó ju bàbá tó bí bàbá yín lọ lọ́wọ́ à ń bẹ́ẹ̀, wọn lè jẹ́ kẹ́ rí ṣe. Ẹ má fi life àwọn àwa mẹ̀kúnnù, ẹ má fi life wa gbá game. Bàbá Jágà, ẹ jẹ́ ká máa lọ. A kì í kẹran mẹ́ran kó kàn pa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìjọba wa, ẹ fi mẹ̀kúnnù sílẹ̀. Jẹ́ pé ẹ jẹ́ let the poor breathe. Ẹ jẹ́ ká rí mú mí. Ẹ fi wá sílẹ̀, bàbá Jágà. Ẹ wá gbọ́rọ̀ burúkú o, ẹ wá gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ọ̀gá àwọn ọlọ́pàá Christopher Musa, ẹ àtọ̀gá àwọn DSS. Kí lórúkọ yẹn náà? Mo kọ sílẹ̀. Ẹ ọ̀gá àwọn ọlọ́pàá ní Christopher Musa, ọ̀gá DSS ní ẹ̀wọ̀n Adéọlá Ajayi. Ọ̀gá àwọn DSS ní Adéọlá Ajayi, ọ̀gá àwọn Ọ̀gá àwọn ọlọ́pàá ní Christopher Musa. Ẹ wá gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ wọn, ó fọ́ ni. Ọ̀gá ọlọ́pàá sọ pé ẹ̀wọ̀n pé àwọn ò lè ṣọ́ yín mọ́, pé kẹ́ lọ dáàbò bo ara yín. Wọ́n ní pé kẹ́ lọ ja agbára fúnra yín. Ọ̀gá àwọn ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ o. Ọ̀gá àwọn DSS náà sọ bẹ́ẹ̀. Ọ̀gá ọlọ́pàá sọ pé kẹ́ lọ dáàbò bo ara yín, pé àwọn ò lè dáàbò bò yín mọ́. Ẹ jẹ́ n kà á fún yín. Tí ó tán, ṣèlú nìyẹn? Ṣèlú nìyẹn? Wàláì, a ní ẹnu ọ̀nà ilé mi, a ní àǹtí ń gbà mí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sí pé bóyá Fúlàní fẹ́ pa wá. Mo lè rìn láago 2 òru, tí ó máa fẹsẹ̀ rìn láago 2 òru, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ nínú ìlú yìí. Bẹ́ẹ̀ ni, tí mo kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀rù kò sí ìlú nìyẹn. Ẹ mọ̀ pé nǹkan tó kọ́kọ́ di ìlú mọ́tò bá sẹ́ pé ìlú leléyìí o, security ni number one. Lẹ́yìn security ni finance, lẹ́yìn finance ni infrastructure. Kí ni nǹkan tẹ ní níbẹ̀? Kò sí security, finance yín ó mẹ́hẹ̀, infrastructure yín gbogbo ẹ̀ wá, gbogbo ẹ̀ kọ́ di jágajàga ni, jágajàga ni. Security, ìlú tí kò bá sí security bẹ́ẹ̀, ẹ lè rí àwọn èèyàn kan wá ṣọ́ra ajé bẹ́ẹ̀. Àwọn èèyàn ò lè gbé business wá síbẹ̀ yẹn. Ìlú tí ò sí security, tí wọ́n fẹ́ fẹ̀mí ara wọn wéwu ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, a ní kẹ́ la ti yín, kẹ́ lajú yín, kẹ́ ṣí sẹ́yìn number six yín, kẹ́ mọ̀ pé Nàìjíríà ò lè work mọ́. Wọ́n kàn fi life yín gbá game ní ìsàn tó fẹ́ lọ sí 2027 àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé bẹ́ẹ̀ ṣe máa bá lọ lélẹ́yìí? Oníyà yín ló máa jẹ tó kù. Ẹ̀yin wọn Nàìjíríà, oníyà yín ló máa jẹ tó kù. Ẹ wá gbọ́ nǹkan tó ọ̀gá àwọn Christopher Musa, ọ̀gá àwọn ọlọ́pàá, ohun tó sọ. Ẹ jẹ́ n fi wọ̀nyí. Òun leléyìí o, kó má dàbí pé kí ni mo máa kà á fún yín o. Òun leléyìí o, Christopher Musa, ọ̀gá àwọn ọlọ́pàá, ohun tó sọ fún yín o. Òun bọ̀, ẹ jẹ́ n kà á fún yín o, màá kà á. Ọ̀gá àwọn, ẹ jẹ́ n fi wà wọ́n léyìí náà. Ọ̀gá àwọn ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá lélẹ̀ mú Christopher Musa, nǹkan tó sọ, ẹ jẹ́ n kà á fún yín o. Christopher Musa, ó ní ẹ lọ kọ́ ìjà ìgbára. Ó ní Yorùbá, ó ní ẹ lọ kọ́ ìjà ìgbára ẹni ká lè nítorí Ọlọ́run. Ó ní ẹ lọ kọ́ ìjà ìgbára ẹni ká lè nítorí ètò ààbò, nítorí ètò ààbò ń bọ̀. Ó ní nítorí kí ló ń ṣe ẹ́, ibo ló ń lọ? Ok, ó ní nítorí ètò ààbò tó mẹ́hẹ, ọ̀gágun àgbà ilẹ̀ wa Christopher Musa ti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn pé kí wọ́n kọ́ bí wọ́n ṣe lè gba ara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé àti agbésùnmọ̀mí nítorí bí ètò ààbò ilé wa ṣe mẹ́hẹ. Ọ̀gágun Christopher Musa sọ èyí lórí, èèyàn kan pè mí, ọmọdé náà. Ọ̀gágun Christopher Musa sọ èyí lórí ètò tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ ààbò ní ilé iṣẹ́ amóhùnmáwòrán Channels ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Ó wí pé òun gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn kí wọ́n kọ́ àwọn ìjà ìgbára ẹni kalẹ̀ bíi kọ́ àwọn ìjà agbára ẹni kalẹ̀ bíi karate, taekwondo and judo. Ó ní kẹ́ lọ kọ́ ìjà agbára bíi karate, taekwondo àti judo. Mi tiẹ̀ mọ̀ nǹkan lọ́wọ́ AK-47. Ó sì kò má kà fún yìí o. Ọ̀gá ọlọ́pàá ní kẹ́ lọ kọ́ ìjà agbára kẹ́ lè gbára yín kalẹ̀. Ókè, mi ò ká dáadáa. Ó ní kẹ́ lè gbára yín kalẹ̀. Ọ̀gá Christopher Musa sọ èyí lórí ètò tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ ààbò ní ilé iṣẹ́ amóhùnmáwòrán Channels ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí. Ó wí pé òun gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn kí wọ́n kọ́ àwọn ìjà ìgbára kẹ́ lè gbára yín kalẹ̀ bíi karate, taekwondo and judo kí wọ́n lè gba ara wọn kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé àti agbésùnmọ̀mí nítorí bí ọ̀rọ̀ ààbò ìlú yìí ṣe dẹnu kọlẹ̀. Ọ̀gá ọlọ́pàá ní kẹ́ lọ kọ́ karate, judo, mi tiẹ̀ mọ̀ èyí tó ń jẹ́ judo yẹn náà, àti taekwondo kẹ́ lè gbára yín kalẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní, lọ́wọ́ AK-47. Àìjọ́ torí Ọlọ́run, ṣé ẹ mọ nǹkan tó ń jẹ́ taekwondo ṣá? Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ṣé ẹ mọ nǹkan tó ń jẹ́ taekwondo? Ṣé mo bẹ́ẹ̀ ń ṣe? Last born mi, ọdún 6 ló fi kọ́ taekwondo yẹn torí pé kò like sports.
Ẹ̀dẹ̀wẹ̀ mi dẹ̀ máa ń fẹ́ kọ́ ọmọ wọn ní ọwọ́ tó bá dilẹ̀ lè ṣùn yálò, máa ń fẹ́ kọ́ ọmọ máa ṣe activities. Swimming kò like ẹ̀, ẹ̀hún football kò like ẹ̀, basketball kò like ẹ̀, hurling tó máa ń play kò like ẹ̀, gbogbo sport kò like ẹ̀. Nígbà tí mo ṣáà ń search nǹkan lórí internet, mo bá rí taekwondo, pé taekwondo wà bí kan ní about 6 years ago lọ̀rọ̀ tí mò ń sọ. Ó ti wọ university báyìí nísìnyí o. Gbà ó dà pé wà primary six nígbà yẹn ni pé ó dá taekwondo lélẹ́yìí, kí ló fẹ́ ṣe? Mo á play video yẹn wọn, ó wá rí, ó dẹ̀ like ẹ̀, ó dẹ̀ stick sórí taekwondo yẹn. Ó ṣe taekwondo yẹn fún ọdún 6. Ah, taekwondo gan ti gbowó lọ́wọ́ mi lọ o. Ah, Ọlọ́run, mo dúpẹ́, owó ayọ̀ ní ṣá. Taekwondo yẹn, every month 60 60 euro ni à ń sanwó fi kọ́ ni, every month 60. Ó dẹ̀ ṣe sọ ọdún 6, ó ti jáde báyìí nísìnyí, ó ti jáde secondary school, ti wà university báyìí nísìnyí. Tí bá lọ síbi iṣẹ́, tí bá tẹ̀lé lọ sí taekwondo, ibi tí mo bọ̀rọ̀ lọ ni pé ẹ mọ bó ṣe ń ṣe taekwondo yẹn ni. Taekwondo tó tún máa ń dab ńbẹ̀, wọ́n ṣe hí ho hí, wọ́n tún dab. Ṣé jàtẹ̀wé jà nìyẹn tẹ́lẹ̀ fi gbára yín sílẹ̀ lọ́wọ́ AK-47? Ṣé taekwondo hí ho hu he ha hu lọ́wọ́ AK-47? Mo gbé, mo gbé, mo gbé, mo dáràn. Wọ́n ní kẹ́ lọ kọ́ taekwondo, karate, kẹ́ lọ kọ́ judo, kẹ́ fi gbára yín sílẹ̀ lọ́wọ́ AK-47. Ẹ rí pé lórí burúkú làwọn people yìí, ẹ rí pa ṣe èrè ni wọ́n. Wọ́n ní kẹ́ lè fi gbára yín sílẹ̀, wọ́n láwọn ò lè dáàbò bò yín, kẹ́ lọ kọ́ karate. Karate, báwo lọ ṣe ṣe karate yẹn náà? Ẹ karate àti taekwondo náà fẹ́ ìyàtọ̀ díẹ̀ náà ni. Karate yẹn náà, hi hi hi, karate àti taekwondo ìyàtọ̀ díẹ̀ náà ni. Judo yẹn ni ìwọ̀n bá ṣe ń ṣe judo, torí taekwondo yẹn wọ́n mi ṣe fọdún 6, ọdún 6 kó tó wọ yunifásitì ní. Last born mi kó tó wọ yunifásitì, ọdún 6 ló máa ń lọ, torí pé tí bá jókòó báyìí gan apá pé mo kàn tẹ̀lé. Tí bá jókòó báyìí, tí bá ń wò báyìí, máa wò pé ṣé lè ó fẹ́ fi defend rẹ̀, ṣé ó fẹ́ fi ilé ìdí? Mo kàn pé anyway, kó ṣáà tiẹ̀ máa ṣe nǹkan kan náà, kó ṣà máa rí ibi lọ, kó kàn máa wà nílé ṣá, kó kàn máa ṣe nǹkan kan náà ni, because ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ló ń lọ in a week. Tó bá ti dé láti school, bá ti ṣe lesson tán, ó máa lọ. Tí má ráyè, ó máa gbé lọ. Ìgbà mi ò dẹ̀ máa lọ fúnra rẹ̀. Bákan náà, hi ha hi hi ha hi lọ́wọ́ ọ̀bọ̀n tí mo yẹn tó ṣe ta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  lọ́dún kẹsì wá ṣe rí ha hi. Ẹ wo, ọlọ́mọdé ọ̀pá ògbóyin tán Nàìjíríà. Wọ́n ní ẹ lọ kọ́ taekwondo. Ọmọ àlè ní Christopher Musa yìí. Christopher Musa, ọmọ àlè ní ẹ. Ọlọ́run, mo tẹ̀ tí yọ mí lójú, mo ti ń ké ṣá. Ọlọ́run, wọ́n ní ẹ lọ kọ́ taekwondo. Ọlọ́run ṣàánú mi. Wọ́n ní káwọn ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ lọ kọ́ taekwondo o. Wọ́n ní ẹ lọ kọ́ taekwondo. Ibo ni mo kà á dé? Ó wí pé òun gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn kí wọ́n kọ́ àwọn ìjà ìgbára ẹni kalẹ̀ bíi karate, taekwondo and judo, kí wọ́n lè gba ara wọn kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé àti agbésùmọ̀mí, nítorí bí ọ̀rọ̀ ààbò ìlú yìí ṣe dẹnukọlẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ síwájú pé bí ìlú tilẹ̀ fara rọ gan, àwọn ìmọ̀ báyìí wúlò fún èèyàn nítorí bí yóò bá ṣẹlẹ̀. Wọ́n ní bí ìlú tiẹ̀ fara rọ gan, pé àwọn irú karate, taekwondo, judo tó ní kẹrọkọ yìí, pé ó wúlò fún yín, wípé torí tó bá máa ṣẹlẹ̀, pé ká tẹ̀sán pé ìlú fara rọ gan. Olórí burúkú ara yín, Christopher Musa, ọmọ àlè ni ẹ́. Ṣé wọ́n sọ yín pé torí ẹ̀, torí àwọn agbésùmọ̀mí, torí tí wàhálà bá máa ṣẹlẹ̀ lọ ṣe ń kọ́ taekwondo? For fun lọ fi ń ṣe bíbá yìí, fun, ìgbádùn, kọ́kọ́ enjoy ara wọn ni. Torí ìgbà tèmi sọ pé kọ́mọ mi lọ kọ́, mi ò mi ìró pé bóyá Fúlàní kankan fẹ́ wá pa wá àbí kankan fẹ́ wá ṣe bíbá. Mo kàn wò ó pé ọmọkùnrin kọ́wọ́ ẹ̀ má dilẹ̀ ni, wípé kó lè ṣe activities. Even wọn ká sọ pé ó fẹ́ máa lọ fún basket, torí gbogbo nǹkan lówó nínú ìlú yìí. Even ká sọ pé ó fẹ́ ṣe basketball gbà yẹn, mo ready láti sanwó ẹ̀. Ó fẹ́ lọ fún swimming, mo ready láti sanwó ẹ̀. Ó fẹ́ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, pé ó kàn lè keep busy ni. Wọn ò ṣe for fun, pé kí wọ́n lè dùn ni. Wọn ò ṣe ń ṣe pé wọ́n lè fi gbara wọn sílẹ̀. Olórí burúkú ni gbogbo nǹkan yín máa ń padà sẹ́yìn ní Nàìjíríà ni. Ẹ mọ bó ṣe ń ṣètò ọ̀rọ̀ yín, gbogbo wáyé ìṣesí ó máa ń padà sẹ́yìn ni. Ẹ̀yin ẹ máa ń live ní in olden days, olden days ẹ máa ń live. Ṣé èèyàn ń kọ́ taekwondo, karate, pé kí Fúlàní kó wá lè wá kó kí wọ́n lè fi defend ara ẹ̀ lọ́wọ́ AK-47? Wọ́n ní kẹ́ lọ kọ́ karate, kẹ́ lọ kọ́ taekwondo. Ẹ̀rí pé olórí burúkú ni wọ́n. Ọ̀gá Christopher Musa, kò mọ ohun tó ń ṣe, ọmọ àlè yẹn. Ẹ̀yin gangan lẹ́ ń gbébọn fáwọn terrorist. Ọlọ́run,